Wọ́n mẹ́wúrẹ́ lọ sóde ìwárọ̀, ewúrẹ́ ọmọ wọn lóde ìwárọ̀. Wọ́n mọ́gùtàn lọ sóde ìwárọ̀, àgùntàn ọmọ wọn lóde ìwárọ̀. Wọ́n máa já lọ sóde ìwárọ̀, ajá nìkan nìkan ló mọ wọn lóde ìwárọ̀. Ó ní mọ kí ní ní ti gbọ́ngbòǹgbò, nítorí pé kí ni òṣìbàtà ní lẹ́kì odò àròkáyọ̀bà ìlú òwúrọ̀ àtìlẹ̀ jáwé àtòkè wọ́gbò tí ojú ọjọ́ bá mọ́ ìmọ́lẹ̀ àtọ̀. Ah! Iná ti jó lóko, màjàlá ti dé lérò.
Mahi baba láwùbá yahoo o gòdògòdò. Iná lójú, iná lẹ́nu, iná lójú. Iná lójú, iná lẹ́nu, iná lójú. Ṣẹ̀rùbà wọn já wọn láyà gòdògòdò. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ènìyàn rò gòdògòdò. Ìyà ń bẹ fọ́mọ tí kò já.
Yóò ṣá.
Kúrìn.
Yóò ṣá.
Ìwọ àtàwọn òwò gan ni.
Yóò ṣá. Ojú ogun ò dáa. Ọlọ́run. Yóò ṣá tó bá ṣe yìí. Àwọn bọ́ìsì á ti ṣe kan tí ò dá fún mi. Ọlọ́run, ẹ̀yin lè gbà mí lẹ̀.
Èmi kọ́, àwọn òòṣà ni. Nítorí pé kí ni, mo ti bá wọn òòṣà jẹ, mo ti bá wọn mu, mo ti bá wọn rìn. Ó ti dandan gbogbo ẹnikẹ́ni tó bá ti wà sàkání mi kí wọ́n tẹ́wọ́ gbà á. Kí mo wá jẹ́ yóò ṣà fún? Àwọn ọmọ gan ni wọ́n bọ̀ ọjà. Ṣé kò sọ pa wọ́n ni àbí kò sọ ṣe wọ́n ṣàkàṣàkà? Ẹ wọ́n ló bá ń bẹ̀ sọ fún mi.
Yóò ṣá. Níbi tá a dé yìí, nǹkan tí mo fẹ́ ṣe sọ.
Sọ fún mi kí n
Ẹ má jẹ́ kó ṣà máa bá mi pa wọ́n. Mo fẹ́ máa pa wọ́n fúnra mi. Mo fẹ́ máa ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣe ojú. Ẹ jọ̀ọ́, yóò ṣà ẹ̀rọ mi lágbára, ẹ fún mi lágbára tèmi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ṣé n tó fẹ́ nù?
Tí mo fẹ́ nìyẹn.
N tó fẹ́ nù. Ẹ kò burú. Ṣé n tó fẹ́ nù? N ó rù ọ lágbára tí wọn kò di kò ṣe mú, tó di ẹrù jẹ̀jẹ̀ láàrin ìlú, ó di ẹrù jẹ̀jẹ̀ káàkiri. Sọ wá rí iṣẹ́ tí wọ́n ṣe fún ọ. Ọjọ́ 7 ló lò nínú afẹ́fẹ́. Sọ́tẹ̀ lọ́rùn.
Yóò ṣá. Ọjọ́ 7 ó tẹ́ mi lọ́rùn. Kẹ́ni ìlú oṣù kan kò sí gèlè yá. Máa ṣe. Yóò ṣá, máa ṣe. Mo ṣe tán.
Ọ̀kàrẹ̀.
Iná lójú, iná lẹ́nu, iná lójú.
Hey, stop there! Stop there! Sórí ẹ yìí ni. Máa sá lọ náà. Ilẹ̀. Ta ni supplier yín?
Bàbá, gòdògòdò ni.
Gòdògòdò ni supplier yín.
Bẹ́ẹ̀ ni, gòdògòdò ni.
Oh my God. Fuck. Ọjà bàṣà. Ó yá dìde kó já padà nù. Wọ́n ṣàfẹ́ sọ mi lórúkọ burúkú. Hello James. Ẹ fọ́n guys yẹn lẹ̀. Ẹ bá mi lórí ìta mẹ́ta yẹn sìn. Ẹ fi wọ́n lẹ̀.
Malama, Malama
Abẹ́rẹ́ kò síbi débi ò lè lọ. Question tẹ́ ń béèrè lọ́wọ́ mi yẹn lọ fún aláìṣe kókó gbolo dàbí ti báwo kọ́tà bá fẹ́ sọ lẹ́ máa sọ. Mo gbọ́ yín.
Ṣé mi wà lè béèrè pé bọ́lá lọ?
Màmí, ẹ lè béèrè o. Sọ́rí láti sọ, ẹ lè béèrè o. Kọ́tà fẹ́ sọ ni kẹ́ ẹ sọ.
Ó dáa, ká tiẹ̀ fi yẹn lẹ̀. Jọ ọkọ mi, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Bó bá tiẹ̀ máa polongo ọmọ èèyàn, kó jẹ́ polongo sí rere, kó jẹ́ inú àwọn èèyàn máa dùn bá ṣe ń rí ẹ, àwọn máa inú olú ẹ̀ náà lè dùn, wọ́n ń sọ̀rọ̀ ọmọ yẹn dáadáa. Ṣùgbọ́n kò yọ lókèrè báyìí, àwọn èèyàn máa túká ni, ẹni tó máa gba ọ̀nà ọkọ máa gbọ̀nà ọkọ, ẹni máa lẹ̀ mọ́nà odò máa lẹ̀ mọ́nà odò ni. Kí ló dé?
Màmí.
Kí ló dé?
Màmí, kí ló dé bí ti báwo? Kí nìkan tẹ̀ ń sọ yìí náà? Ọmọ ológo lẹ bí star boy. Àwọn yẹ kí ni máa dùn ní pé wọ́n máa rí mi ta máa gbé fún mi pé bàbá o, filẹ̀ ọmọ ológo number one. Ó yẹ kí ni máa dùn ní ẹ̀rẹ́ fíìsà rẹ̀ sọ pé ọ̀kan sáré sẹ́ni boy tó ń sá anything. Èmi ò mọ̀kọ́ lẹ̀ sọ o. Normal normal, ìyá ọmọ ológo yẹ kí ni máa dùn kí máa start náà kọ́ máa sọ pé ẹ ọmọ mi nìyẹn fọ àfà ó ti yé ibọ̀ level tẹ́ gbé mi sí èmi àmì láìkí ẹ o. Láìkí ẹ.
Àmì ẹ stop ẹ, gbogbo acting tẹ́ ẹ fún mi yìí, ẹ stop ẹ. Ẹ act fún mi ni, ẹ stop ẹ, ẹ ṣe hùn hùn hùn, kí ló ń ṣẹlẹ̀ gan?
Ó dà, mo ti gbọ́. Sórí gbogbo ohun tí mo fẹ́ ni pé tí ẹ máa wo ìkejì ẹ fi hùwà. Ṣé o mọ̀ pé irú òun ibi tẹ́ bá fi sí ló máa jókòó sí, ní tẹ́ bá ní kò ṣe ló máa ṣe. Bẹ́ẹ̀ bómi sí lẹ́nu báyìí látàrọ̀ ọ̀dàlẹ̀ kò ní tú. Irú yẹn fi mí lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n òun tó jẹ́ pé àwọn bá ti rí ẹ báyìí, relay race ní relay race náà máa bá ti rí ẹ tó yọ báyìí, ẹ olókàlùkù máa kọ́ ọmọ ẹ̀ bá bẹ́ẹ̀ ni, kí ló dé?
Màámi.
Ẹ ò dé jọ tí ẹ wo irú yẹn hùwà.
Màámi, ah ah, ọmọ Yorùbá ni yín náà, àgbàlagbà ni yín náà. Àdé bá fọmọ wọ́n ẹ máa nà kọ́ pálí kò yẹ kẹ́ máa sọ̀kọ́ tẹ́ ẹ̀ sọ yẹn. Ẹ̀rẹ́ fi mí wé kejì mi ọ̀yìn náà wà dé kejì mi tẹ́ ẹ̀ sọ yẹn gan náà mi ló ń jẹ́ gbòòrò. Èèyàn tó pé kọ́ ní kọ́ máa fún mọ́rò kọ́ máa ṣàfù ṣàṣàṣà. Wọ́n máa rí pé ìkejì mi ló wà bẹ́ẹ̀, wọ́n gbé fún ọ̀la mi ni wọ́n gbé fún ta ọ̀nà òwe kọ̀ọ̀kan kó máa rí mi kan kó máa gbé fún mi ni. Ẹ̀wọ̀n ní kémi máa ṣe léèyàn kan. Ẹ̀ stop ẹ̀ náà, ẹ̀gúnyán mi kéré nìyẹn. Màmí, Ọlọ́run, mi ò láìkọ́ tẹ́ sọ yẹn, Ọlọ́run, mi láìkẹ́ ẹ̀ stop ẹ̀ yí padà.
Ó dà bẹ́ẹ̀ ṣe wá ń lọ báyìí sìn, aago mélòó ló dà? Torí ìgbà tí n bá ti sùn tó dòru ló máa wá dé, ló máa gbálẹ̀kùn, ló máa gbálẹ̀ lásìkò tí mò ń sùn tí gbogbo èèyàn ti wọlé tó ní ká lọ ọ́ ní ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán máa tábìrè kì í rìn rú, kí ló dé tójú òrùn ló máa wọlé?
So mi ìṣọmọ tó bíire, màámi, mi ìṣọmọ tó bíire. Ẹ wọlé wọlé ẹ gbé ìjàkùmọ̀ kan, èmi ní ìjàkùmọ̀.
Ó dàbí ìjàkùmọ̀ lẹ̀.
Èmi ní ìjàkùmọ̀. No, ẹ sọ fún pé mi ìṣọmọ rí ààrẹ iná, ẹ bí mi dáadáa bí kọ́tà ẹ sọ fún mi nìyẹn.
Kí ló tó ń sọ̀rọ̀ sí?
Kọ́tà ẹ sọ fún mi nìyẹn.
Àní kò yé máa rìn dé òru, mo máa dé lójú.
Ìṣọmọ burúkú ni mí, mo tẹ́yìn ìdí òdu ẹ sọ ẹ kúrú pè mí lọ́mọ burúkú. Ṣé mo lè jáde mọ́ mi ní láì sáà ti jáde ní? Ṣé mo jẹ́ débi ẹ máa ṣọ́ mi káàkiri? Ṣé gbá mi láyé lórí agbógbé ọmọ mi níbo ló wà? Mi ò sọ tí mo wà fún yín. Àbẹ nígbẹ́ sáré wọn fẹ́ rí èmi ò wá ni. Ẹ̀ẹ́dẹ́ máa sọ̀rọ̀ lẹ́nu èèyàn tó máa gbọ́ ilé sọ̀rọ̀ sí àwọn ọmọ burúkú kan ni mi. Èmi ò láyé tẹ̀sí bí mi nú gan. Ẹ ò máa mi máa rí ilé, ẹ má béèrè lọ́wọ́ mi, ẹ má béèrè any question lọ́wọ́ mi, ẹ stop ẹ. Ẹ mọ ọmọ ẹ náà fi mí pa aṣá pé èmi ọmọ burúkú. Ẹ̀wọ̀n tẹ sọ yẹn kẹ́ tó rí mi nílé ṣá, kẹ́ tó rí mi nílé fọ̀rọ̀ tẹ sọ yẹn, fọ̀rọ̀ tẹ sọ yẹn ṣá, ọ̀rọ̀ tẹ sọ sí tẹ bú mi yẹn, kẹ́ tó rí mi nílé. Ẹ lọ gbàdúrà o, kẹ̀lẹ́ gbàwẹ̀ náà sí torí ẹ tó rí mi.
Mo rí ọ pé mo kà ó lè kàn án. Ibo mo ti kó? Ibo mo ti kó?
Ìwọ lọmọ gòdògòdò àbí?
Sáré màmẹ́ mi fojú dọba.
O ò fojú dọba.
Sáré ìyá mi àti jẹ́ ni.
Àti jẹ́ ni.
Ló gbé mi lọ́dọ̀ gòdògòdò, ẹ̀yin mo súnmọ́ gangan sẹ́ẹ̀, mo wà pẹ̀lú yín sẹ́ẹ̀, ẹ̀yin ẹ̀ mo wà sẹ́ẹ̀.
Ó wà lẹ́yìn mi.
Ògùn lákàáyé ń gbọ́, mo ṣe tí yín gan ìyá mi.
Ṣé ti rí i pé betrayal lòun? Ìwọ tó ń káwọ́ sókè fún gòdògòdò, ó tún ń káwọ́ sókè fún lámbà.
Ọ̀rọ̀ àtijọ́ ni ìyá mi tuálè.
Kò sí 99 loyalty. It has to be 100. O lóyà.
Tuálè mà tuálè.
Ẹni tó bá dẹ̀ dalẹ̀, ó máa bálẹ̀ lọ ni, kò lóyà.
Tó bá jẹ́ pé ìwọ lóyà sí gòdògòdò ni, ò ní sọ pé o káwọ́ sókè fẹ́mi.
Ìyá mi.
Àti mọ̀ọ́rú yín.
Ọ̀rọ̀ àtijọ́ ló gbé mi débẹ̀.
Ẹnu òṣì lọ.
Mo ti wá swipe padà sọ́dọ̀ yín báyìí, ìyá mi, ẹgbàá mi tọwọ́ tẹsẹ̀. Mo wà pẹ̀lú yín.
Ó dà pé jẹgbó repeat. Torí kan repeat ọ̀rọ̀ kan ni. Mo mọ̀ pé gbogbo wèrè tó ń ṣe yìí náà, ò fẹ́ kí n fi ẹ́ lẹ̀ ni o, àbí bóyá ń káwọ́ sókè fún mi. Ṣòwò rí nǹkan tẹ̀mí máa ṣe fún ẹ. Máa fi ẹ́ pàrokò sí gòdògòdò. Ó lè mọ̀ wípé ìgbọ́ràn jòkú lọ, ó ti yí ẹ.
Ìyá mi má ṣe bẹ́ẹ̀ ṣe tó.
Ìwọ náà bó ṣe wà ẹ. Ẹ fún jẹ, ẹ gbọ́ fún, ẹ nà pa.
Kí ló ṣe wèé bó ló lọ?
Nà pa fún mi. Ṣé kò tí ò dá fún? Next time ò ní bóra ẹ bá tiẹ̀ jẹ́ fún mi.
Wèrè wèrè sá lọ.
Oníjẹ ojú ìyá ẹ̀.
Oníyẹ.
Òní kúre. Òní sí ẹ síbi tá
Ṣe rí bó ṣe wà yẹn náà sìn nígboro ayé, wọn máa mọ̀ wípé àwa yàtọ̀ sí wọn. Ṣe rá àwọn bàtà yìí, ẹ kó fún àwọn ọmọlá kan máa fi yẹn gbádùn.
Màmá ẹ̀.
Ó jẹ́ gbó repeat ni, ó kàn repeat ọ̀rọ̀ kan ṣá.
Malama silama, malama silama yauma gurugudu.
Dádì alájọ.
Mahi baba.
Dádì alájọ.
Sir.
Ẹ káàsán.
Ẹ káàsán, sir.
Ó jàre.
Yes, sir. Mo ti lé yín bọ̀ láti close látàárọ̀. Ẹ gbọ́ ni.
Tó ti ń lé mi bọ̀ látàárọ̀ ni?
Ọláì, mo ti lé yín bọ̀ tipẹ́tipẹ́.
Èmi ò ṣàkíyèsí. Báwo ni?
Fine, sir.
Ó jàre.
Yes, sir.
Àmọ́ mi ò mójú yìí o.
Ẹ èmi mo wà lára àwọn tó ń gbé ládùúgbò yìí.
Ẹ torí mò ń wò ká kó tó lè máa lé mi bọ̀. Ó láti ẹ́ kó tí máa ń rí mi tẹ́lẹ̀ nìyẹn.
Mo ti sáré sáré látàárọ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ mo fẹ́ rí yín ni, sir.
Kí ló happen?
Ẹ mo fẹ́ pẹ̀lú àwọn customer yín kí n máa dájọ́ lọ́dọ̀ yín, sir.
Oh good, ó wà òkè.
Yes, sir.
O fẹ́ máa dájọ́ lọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni sir.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni sir. Nítorí pé ẹ wo, aṣọ obìnrin, ó yẹ kéèyàn máa ní owó àjẹsẹ́kù díẹ̀ díẹ̀ síbi kan.
Yes, very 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 good.
Ẹ because owó tó bá mi wọdún yìí, wàláhì, kò ju 1.5 lọ.
Ẹ mi ò gbọ́.
1.5, sir.
Throughout one year?
I swear.
1.5.
1,500.
1,500.
Yes, sir.
Kí ló dé, ayé ń ṣe ẹ ni?
Ayé ò ṣe mí, sir. Ẹ wo, mo like máa jẹ chicken gan.
Kí wá ló dé?
As in, ó dáa fún ara dáadáa, ó máa yẹ kí body máa glow. So chicken, gbogbo ẹ̀, chicken day, chicken night, as ọmọbìnrin kéèyàn máa tún máa tọ́jú ara, gbogbo ẹ̀ ló jẹ́ kí lákòjọ.
Ah, ẹ ó lè lákòjọ.
Sir.
So máa ń jẹ chicken dáadáa?
Mo like ẹ̀ gan, sir.
Ah, ó lè lákòjọ. Ìgbà tí mo tiẹ̀ ti rí ẹ, mo ti mọ̀ yìí pé Lady Chicken, èèyàn DJ Chicken, set àwọn Chicken Republic, ó wà òkè. Ó lè dájọ́ lọ́dọ̀ mi. Torí tó bá fẹ́ dájọ́ lọ́dọ̀ mi, ó ní code, ó dẹ̀ ní law.
Okay, sir.
Thank you. Tó bá dájọ́ mẹ́fà, tó rọ́jú tó dá mẹ́fà pé òkè àjọ rẹ̀, ó dá mẹ́fà.
Yes, sir.
Tó bá ṣe mistake tó miss ẹyọ kan yẹn, ìkeje yẹn.
Yes, sir.
Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà tó ti dá tẹ́lẹ̀ yẹn.
Yes, sir.
Ó parẹ́ nìyẹn.
Ẹni pé?
Ẹ sá lè tí mo sọ yẹn náà ni. Ó parẹ́ nìyẹn, mẹ́fẹ̀ẹ̀fà yẹn ti lọ.
Mẹ́fẹ̀ẹ̀fà yẹn lè máa ní.
Ẹ ẹ wọ́n ti lọ, ó ti bá ọ̀dọ̀ alájọ lọ nìyẹn. Torí ọmọ yẹn ń pè mí ní serious alájọ, concentrated alájọ. O gbọ́dọ̀ concentrate ni.
Okay, sir. Ẹ dẹ̀ mọ̀ pé everyday kan ní gbogbo ọjọ́ ni ó máa ń wọlé.
Mi ò dá àwọn tó bá níṣòro kì í dájọ́ lọ́dọ̀ mi.
Okay, sir.
That is why tó fi jẹ́ pé ìgbà tájọba máa kàn ẹ́, kó má ti lọ fowó jẹ chicken. So better kó ra dúró láàyè ẹ, kó má dájọ́ pẹ̀lú mi. And again, àwọn tó ń dájọ́ lọ́dọ̀ mi, wọ́n máa ń serious ni. Torí ẹ̀ tó bá rí mi ládùúgbò, ẹ serious alájọ, serious alájọ, because èèyàn gbọ́dọ̀ put concentration torí àjọ gbígbà. Wọ́n ṣe ń pè mí ní serious alájọ, concentrated alájọ. Èmi náà dẹ̀ juwọ́ pé báwo báwo tán. Tó nípa bẹ́ẹ̀, rọra máa bá tiẹ̀ lọ, má kó bára ẹ o, lè kó bẹ́ẹ̀ mi o.
So mi lè bá yín dájọ́, sir?
O lè bá mi dájọ́ because chicken ni, chicken ló use mọ́. O lè use má jọ.
Mi ò fẹ́ jẹ chicken tó yẹ mi kí mo fẹ́ máa dáa.
So bá ti sọ́ọ̀bù chicken, kò sí wàhálà. No problem.
Okay, sir. Tí bá ti rò ó, máa jẹ́ kẹ́ mọ̀, sir.
Ẹ no problem. Bí o bá ti rò kó o jẹ. So ní nọ́mbà mi? O ní. Gbà lọ́wọ́ àwọn tó ti ń bá mi dájọ́. All right. Kí n gbà ẹ́ sí àjọ kó fowó jẹ chicken. O ti rí wèrè alájọ ń bí.
Iná lójú, iná lẹ́nu, má gbé gẹ̀ẹ́sì, ó ta lẹ́nu, ó kọ́ létí.
Wàhálà yìí ló ṣe Kí ni problem ẹ̀ náà? Ọ̀rẹ́ ọ̀rẹ́ ń ṣe bó ṣe wù ẹ́. Òun dẹ̀ òun gà òun tí sọ̀rọ̀ àwọn boys. Ṣé ọ̀rẹ́ máa kọ́ ṣiṣẹ́ ọlọ́pàá ni? Mo lè sọ fún ẹ náà pé kí n máa tẹ fún ẹ lọ́dọọdún, oní ọ̀fẹ́. Kí n máa tẹ fún ẹ lóṣooṣù, oní ọ̀fẹ́. Kí n máa tẹ fún ẹ lọ́sẹ̀ẹ̀sẹ̀, oní ọ̀fẹ́. Àwọn ọlọ́pàá tó ju tiẹ̀ lọ kàn á tẹ fún wọn gbà kàkí tiẹ̀ gọ̀. Òní lé àwọn boys, òun lé wọn pa, òun lé wa pa, òun lé wa tó ṣe wù ẹ́. Ṣé ọ̀rẹ́ náà bá lè ṣe ìwọ náà máa fẹ́ mi problem? O ti gbà pé màá tẹ́jọ wà lórí ṣe bélòbolo. Wà ó gbé fún ẹ náà, àti ọlọ́pàá mo gbé fún ẹ.
Ẹnì kan bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Màá lè jẹ́ sọ̀rọ̀ jàre. Ṣé mo fún máa fọ́ fún Ẹ gbàtẹ́wà lórí ìjókòó, kí ni ìjókòó yín dà fún mi?
lórí ìjókòó.
Rẹ sọ fún àwọn ọlọ́pàá tó ju tiẹ̀ lọ kàn mo tẹ fún wọn gbọ́ náà wọ́n gbà.
Mọ́mí.
Ṣé mo fún máa fọ́ fún ni?
Ẹ dúró, kí ló ń gbénu wọ ọmọ yìí náà? Kí ló ṣe ẹ náà?
Ẹ filẹ̀.
Kí ló ṣe ẹ tó ti wà bẹ́ẹ̀ kankan rárá? Mo tún sọ pé mi ni o ní ẹ. Kí ló ń gbénu ẹ?
Ẹ̀yin máa bínú bí mi lọ́wọ́ ni, ẹ má bínú tó bá jẹ́ ẹ̀ nínú bí mi lọ́wọ́ ni, tí ló bá bí mi mo lè wo jẹ́ níwọ̀n ọ̀nà lọ́sẹ̀.
A ní kẹ́ filẹ̀ sẹ́, mọ́mí.
Fẹ́mi àtàwọn pọ̀ ìbílẹ̀ ká ṣe tó ṣe wà ká wọlé ká jáde ká ṣẹ́ ní à.
Ẹni ìtàn. Kí ló ń gbénu wọ ọmọ yìí? Kí ló ń gbénu ẹ?
Kò sí nǹkan kan tó ń gbénu ẹ̀, mọ́mí. Kò sí nǹkan kan tó ń gbénu ẹ̀. Kókò máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé inú ilé kan náà láti jọ jáde. À ń torí pé ó jẹ́ ní ìtàn, mi ò fẹ́ kó dẹ́ ní ìtàn. Bẹ́ẹ̀ ni mo ṣe ń pààlọ́ tó máa jẹ́ kó pẹ́ láyé fún ẹ.
Ẹ máa gbọ́ láìsí burúkú lẹ́yìn.
Tí ọmọ líle kan bá náà wọn ọmọ líle nílùú tíjọba wà, ẹ̀wọ̀n ló máa fi lò gbà Torí pé ọmọ tó bá ya garawa, ẹ̀wọ̀n nílé ẹ̀.
Ta ló fẹ́ lẹ́wọ̀n?
Mọ́mì, Ẹ bá sọ̀rọ̀ dáadáa. Ẹ mọ̀ pé wájú yín ló jókòó sí ń sìn, ẹ ṣáà rí bó ṣe ń ṣe bíi bàbù. Ẹ rí i pé ó ń fẹ́ okó kan bá ṣẹṣẹ, ẹ rí i pé mi ò sọ̀rọ̀ rárá.
Ẹ kí ló fẹ́ sọ? Ẹ no sọ̀rọ̀, kí ni kò ló fẹ́ sọ?
Ẹ rí i pé mi ò sọ̀rọ̀ rárá.
Ẹ sọ̀rọ̀.
Ìmọ̀ràn kan ṣo tí mo fẹ́ kẹ́ bá mi sọ fún ni pé kó jáwọ́ nídìí jàgídíjàgan tó ń ṣe ìyá, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa já iṣẹ́ wọn.
Jackson.
Àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa já iṣẹ́ wọn. Mọ́mì, tí bá bí mi sí, tó bá pe àwọn squad mi, tó bá débi, tó bá yin tàtà, tó yin tòtò, ò ní lè dúró o, ó máa fi tó sáré.
Ọmọ bọ́lẹ̀ bẹ̀ àbí kò fẹ́ já fún wa àtàwọn tiẹ̀ ni.
No, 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 mọ́mì. Mọ́mì, ẹ má wọrí sẹ́.
Àwọn tiẹ̀ máa tẹ̀lé ní já.
Mọ́mì, ẹ má wọrí.
Torí àti wà àtàwọn bọ́ọ̀sì àtàwọn sọ̀rọ̀ kò ní tẹ́ kó wọ́n ẹ ṣí.
Pẹ̀lú àwọn
Gbódógbódó já wọn láyà, gbódógbódó já wọn láyà, gbódógbódó já wọn láyà, gbódógbódó ṣẹ̀rù bà wọ́n, gbódógbódó já wọn láyà, gbódógbódó já wọn láyà, gbódógbódó já wọn láyà, gbódógbódó ṣẹ̀rù bà wọ́n, gbódógbódó já wọn láyà.
Mọ́mì, Mo ní good news fún yín. Wọ́n ti promote mi lẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Hey, mo dúpẹ́ Ọlọ́run. Ẹ́ òótọ́ àbí irọ́?
Òótọ́ ni, mọ́mì.
Olúwa, mo mà dúpẹ́. Irú ipò wa ni?
Ẹ yẹ kí o bá àwọn èlé sọ tó máa yé yín. Ok, ẹ mọ̀ kí mo náwọn squad tí àjọ máa ń ṣiṣẹ́ papọ̀, àwọn James, ẹ mọ̀ wọ́n náà.
Tó ń tẹ̀lé ẹ wálé.
Yeah, ẹ mọ̀ pé tẹ́lẹ̀, so a ní ọ̀gá tó ń lead squad wa, but nísìn èmi ni mo wà láyé ọ̀gá yẹn, èmi ní number one.
Number one.
Fún squad wa báyìí.
Ẹni àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Hey! Olúwa ò ṣe é o, Olúwa ò ṣeun fún mi o, bàbá. Ẹ èmi nìkan tán.
Bẹ́ẹ̀ ni, mọ́mì.
Ọkọ mi, wàá máa lọ sókè sókè náà ní lágbára ẹlẹ́dàá mi.
Àmín.
Ah, mo dúpẹ́ Ọlọ́run. Gíga gíga là á bọ́jọ́, mo sọ lóun máa máa ga sí ni, ọkọ mi.
Àmín, àmín.
Wàá máa ga sí ni.
Àmín.
Lágbára ẹlẹ́dàá mi. Ó máa máa ga sí ni.
Àmín.
Ẹ́ èmi nìkan lọ́lọ́run ṣèyí fún.
Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Olúwa dá mi láre. Àdúrà ló ń gba, agbára kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó wà ní ṣìṣe ń di iṣẹ́ náà.
Àmín.
Òkè òkè ló ń lọ, òkè òkè náà yóò dẹ̀ tí ì débi tó ń lọ pàápàá. Ó sì máa débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Tèmi náà inú mi á máa dùn ni. Kí n ṣáà máa rí kí inú mi máa dùn ní lágbára Ọlọ́run. Ò ní dàrí ìbànújẹ́ ọkọ mi.
Àmín, màmí.
Ah, mo máa dúpẹ́ Ọlọ́run, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Wọ́n wá ń sọ náà rèé. Wọ́n ń sọ náà rèé pé ká má fọmọ wọ́mọ. Ká sọ pé bí wọ́n ṣe dùn mí nú báyìí, káàbúrò ẹ̀ náà kóun náà máa dùn yàn lábí. Njọ́ tó ti ń ṣe jàgídíjàgan báyìí, ìròyìn ayọ̀ ló mú wálé. Bẹ́ẹ̀ àtijọ́ dẹ̀ ti ń já àgbálẹ̀ onílẹ̀ káàkiri, kò sọ pé mọ́mì ilẹ̀ kan rèé tí mo gbà wá fún yín, àbí dáàdì ilẹ̀ kan ní lórúkọ yín.
Mọ́mì, èmi náà ti fìgbà kan wà láwọn ọ̀pọ̀ yẹn tó jẹ́ pé kò tètè yé mi náà.
Ẹ́?
Tó bá yá, ó máa yé. Àdúrà tẹ́ ń gbà yẹn náà ní kẹ́ continue láti máa gbọ́. Ọlọ́run á yí lọ́kàn padà.
Mi ní dákẹ́ àdúrà. Ọlọ́run á kú ṣàánú mi lórí ẹ̀. Olúwa jẹ́ gbogbo yín máa máa dùn mí nínú ni lágbára Ọlọ́run tí màmá yí sọ̀tún yí sósì inú ọlá.
Àmín Ọlọ́run.
Àwọn máa dúpẹ́ Ọlọ́run. Sórí kí má jẹun látàrọ̀ dàlẹ́ lénìí ní ìtọ́ ti sọ fún mi. Ah!
Èmi gan ti bọ̀ torí ẹ̀mí ìfẹ́ sọ fún yín lórí fóònù, mo ní ẹ jẹ́ kí n débi, ẹ má worry.
Kódà gbogbo àdúrà òbí náà ni pé kọ́mọ wa ga jù wá ló máa máa ga ní lójoojúmọ́ sẹ́.
Àmín Ọlọ́run ọba.
Mo kì í káàbọ̀ sójú ọlọ́mọ tó nínú agodo agodogodogodo ọkùnrin bẹ́ẹ̀.
Kí ni mí ní level kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Àwọn boys ẹ̀rọ wa ní àwọn boys mi pa ọlọ́ ojú ẹ̀ ní mo ti ọ̀rẹ́ náà máa dé máa ní kó dúró wọn láyé táwọn ọ̀nà wọ̀ wọ́n gbà tí wọ́n jẹ́ tí wọ́n ti gbé ìkọ̀dá ní òbí ìgbà rẹ̀ ẹ̀ ń tà wọ́n máa wọ́nú wọn máa jáde. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fa gbogbo yẹn nà? Àbí ò láìkẹ́ òbí ò láìkẹ́ gbogbo yẹn. Ẹ wá ní àwọn boys pa òyìnbó máa dé àwọn boys yẹn kọ́ máa sá fún yìí owó wọn lá pé o wà gbogbo gbogbo àwọn boys yẹn ni wà. If not, kọ́tà sọ ẹ̀kọ́ la máa sọ o. Èmi ò ráyè owó, èmi ò láìkẹ́ o.
Kí ló dé tó jẹ́ pé o kì í rí oore nínú gbogbo nǹkan tí mo bá ṣe fún ẹ? O mọ̀ pé oore ní iṣẹ́ ṣá pẹ̀lú bí jẹ́ kan guys mi wá bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n bú anybody so.
Oore nìyẹn.
O mọ̀ kọ́kọ́ mọ̀mọ́ lé wọn, tó bá fẹ́ bù wọn sọ máa bù wọn sọ, ọmọ tó bá dẹ̀ bù sọ, tó bá fi bọ́n fọ́ lẹ́sẹ̀, ó máa kà bòròbòrò á júwe ẹ̀. Tó bá wá mú wọ tó dé police station tí mo ṣe ń ṣe yé, tó bá ti dé court, tó ti kúrò lọ́wọ́ mi, ó ti dọ̀rọ̀ ìjọba nìyẹn.
Ẹ ìtumọ̀.
Ẹ̀wọ̀n ló ń lọ yẹn.
Ta ló lọ sẹ́wọ̀n? Ah, kí ni mo ṣe tí mo fẹ́ lọ sẹ́wọ̀n? Ṣé mo commit crime?
O mọ̀ pé gbogbo rádaràda tó ń ṣe yìí, o mọ̀ pé ìwà ẹ̀wọ̀n ló ń wù ni.
Èmi commit crime? Crime wo ni mo commit?
O kì í ṣe crime kankan ní gbogbo nǹkan tó ń ṣe.
Ẹ̀fẹ́ rope mi àbí ẹ̀fẹ́ parọ́ mọ́ mi kọ́ lẹ́yìn ṣe nìyẹn ìtúsọ̀ ọ̀tọ́ mọ́ ìrọ̀lẹ́ fún máa pa. Crime wo ni mo ṣe? Kí ni mo ṣe? Kí lẹ bá lọ́wọ́ mi? Èwo wèrè kọ? Ah, stop ẹ̀. Àlàyé, stop ẹ̀. Wá ọ̀fẹ́ rán ẹ sáwọn ọwọ́ àtàwọn squad yẹn náà ń pera ẹ̀ kóra ẹ̀ kàtó fẹ́ rán ẹ sí wọn. Next time wọn wá àwọn tó máa boys mi. Ẹ bá sá fún wọn, ẹ dúró tì wọ́n, ẹ jẹ́ wọ́n bọ̀ yẹn wù yẹn wọ́n ní wọ́n fẹ́ jáde. Sọ àwọn boys mi, ọlọ́ọ̀ ọlọ́ọ̀ sẹ́ ọlọ́ọ̀. Ah, wọ́n stop ẹ o.
Kò sí wàhálà. Tó bá ti di next time táwọn tèmi bá ti wá síbẹ̀ yẹn, Ní káwọn boys ẹ fèsì wọn, advice kan tuntun máa fún ẹ lélẹ̀, sọ fún àwọn family wọn kó ra pọ̀ sílẹ̀.
Ẹ ìtumọ̀ yẹn.
Wọ́n máa sin wọn ni.
O láìpẹ́ sí.
Mahi baba.
Màmá ẹ̀.
Wọ́n sọ̀rọ̀ pé àwọn èèyàn kan lówó. Ṣó ti lówó tábù ebẹ̀ ni?
Báwo ló ṣe fẹ́ lówó tó àbú ebẹ̀?
Ṣó lówó tó dọ́ṣlókì ni?
Báwo ló ṣe fẹ́ lówó tó dọ́ṣlókì?
Ẹ̀, àwọn olówó pọ̀ táwa mú.
Ajé màmá ẹ̀.
Olówó ọba olówó ni.
Kí ló dé tẹ́ ṣe rò bí àwọn Wàhálà, kí ló tẹ́ ṣe rò bí àwọn torí mo ṣe ń tẹ̀lé yín torí pé mo olówó?
Ibẹ̀ tẹ́tí tẹ́tí olówó ni.
Ẹ dáyọ̀ mọ̀ màmá ẹ̀.
Ajé
Ọlọ́run. Wàhálà ẹ̀.
Ọlọ́sẹ̀.
Ìyà ń bẹ fọwọ́ tí kò já.
Àwọn wo ló wà lọ́kàn yìí?
Màmá ẹ̀, fóònù yín máa ń mẹ́ chẹ̀chẹ̀chẹ̀chẹ̀ ń.
Gbé jámẹ́ tó wà ń bẹ̀.
Kí n gbé màmá ẹ̀.
Gbé náà.
Hello. Ta ló fẹ́ bá màmá ẹ̀ sọ̀rọ̀? Ta ló wà ń bẹ̀?
Hello. Gòdògòdò lorúkọ mi. Àwọn tèmi tó mọ̀ mi dáadáa wọ́n máa ń pè mí Gòdò ń sìn.
Ògòdògòdò.
Gòdògòdò.
Gòdògòdò. Okay. Màmá ẹ̀.
Hello. Ẹ kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Làǹbà lọ́ọ̀ ló wà lórí ìpè.
Ìbá tìjà wà. Onípọ̀mọ líle ní ọ̀dẹ̀ ṣe dádúgbò ni. Àmọ́ tọmọ líle bá dádúgbò máa ṣe kí ni ó máa wá ti gbà fáwọn tó bá ń bẹ̀. Gbọ̀wọ́ tí ìṣe yẹn mi ò bínú sí ẹ o. Nọ́mà mo pè ẹ́ ni. Pé kí wọ́n kó wá bá ẹ̀mí lábẹ́tẹ̀ mi kí mi àti ẹ̀ka jọ ṣe meeting. Lọ́wọ́ ti gbọ́, mo ti gbọ́ scores yẹn, mo ti mọ̀ pọ́mọ líle ní ẹ̀. So àbá mi sìn mi àti ẹ̀ à ṣe meeting sìn. Tọ́wọ́ tí wàá parí meeting wà, màá sọ fún ẹ pé ibi báyìí, ibi báyìí, ibi báyìí. Tí ẹ ní kí ọ̀rọ̀ máa gbówó bẹ̀, ó ti yí ẹ, kí mi dẹ̀ ṣe kí ni kí n máa gbá tọ̀dọ̀ mi, no fighting. Bàbá dúró díẹ̀ kó máa bọ̀ báyìí báyìí.
Wọ́n á dúró mbẹ̀, wọ́n lẹ̀ fáwọn wò. Pé wàá máa wọn lẹ̀ fẹ́mi ibi tẹ́mi lè rìn sí, ibi tí lè rìn sí. Ọlọ́run fẹ́ bá tiẹ̀ jẹ́, ṣé wọ́n lọ́lọ́run mi ni tí mò ń gbàdúrà sí tó fẹ́ fi wọn lẹ̀ fún mi? Wá o, ibi gbogbo ló gba lágbára o, ibi gbogbo ló gba èmi lámbà báwẹ́sì, yìí dẹ̀ fẹ́ píìsì.
Ọlọ́run. Ajé.
Ẹ kí ni ìyá ẹ fẹ́ ṣe? Àǹkárá yàtọ̀ sí léèsì o, Ìbàdàn dẹ̀ yàtọ̀ sóṣogbo.
Ajé.
Má fi wéra wọn, ilá yàtọ̀ sí ilá, ilá yàtọ̀ sí ilá gan.
Aláwàláì.
Ẹ ọgbẹ́ni gòdògòdò jákèjì jẹ́ láàsì fún ẹ tó bá pè mí, ó ti yé ẹ. Má jẹ́ fún ẹ lámbà tó fẹ́ o. Jádánù kò lórí aago mi jọ, ọlọ́fẹ́ bá ti rán ẹ jẹ́ ni.
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Ṣá nọ́mbà yẹn sí block list jàre.
Gòdògòdò máa ṣá sí blocking sí àbí kí ni ìyá ẹ jẹ?
Ọmọ oró tí mo lè rí wájú yẹn pé kí n gbowó lọ́wọ́ ẹ̀ tí bínú lọ ṣá.
Ah, olórí burúkú ló gòdògòdò yìí kò jẹ́ kí màámi gbowó ṣá.
Wọ́n tó ń pè lábàá ìjà fóònù mọ́ mi létí ní ṣá.
Ó ṣe kí ni?
Ilé ìgbé mi ṣépè ní ṣá.
Kò fẹ́ dà fún ọmọ yìí fẹ́ kú ṣá.
Rẹ̀mọ kan lọ́wọ́lọ́wọ́ báyìí mo ti declare war.
Ó yá.
Ibikíbi tí a bá ti rí ẹ ṣá.
Ogun ti
Ẹkú ẹgbẹ́ ìdájú fún.
Yàrá là máa ṣẹlẹ̀, ìgboro ya, ìgboro máa dàrú. Ẹni tí ó rà máa sọ.
Lamba.
Ojúra wọn ló wà láyé.
Lamba.
Ìdájọ́ ọwọ́ ni ló dájú pé ní pé lọ gbàgbé bóyá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ wọ́n mú ẹni pé lọ. Ó gbalẹ̀ kó sílé ìyẹn ò káyé. Wọ́n ń jà lọ́rùn ìyẹn ò káyé. Owó ọtí ni ìyẹn ò rálé. Ọjà tàtà bí kò ta lówó gòdògòdò á pé.
Alpha ọmọ oró.
Gòdògòdò jáwọ́.
Torí mi tó ń wo èmi náà pè ní small but mighty. Àdẹ̀wá látọ̀dọ̀ bàbá lábà tó jókòó sábà tó ń pàṣẹ lábà tó tún ṣe kíni tó ń gbowó àbà.
Ṣé ẹ̀yin ni ọmọlẹ́yìn orò ni? Kò yé mi o.
Jẹ́ kó mọ̀.
Smọ́lì, ṣé kò pọ̀ létí ẹ ni? Ṣé ó dá ẹ ọmọ ni? Gòdògòdò náà bá ẹ sọ aláyé tó dàbẹ́ tẹ̀ mú tó làbẹ́ tẹ̀ bàbá alábà Ṣé kò pọ̀ létí ẹ?
Láyé ńlá pátápátá.
Ṣé òdògódò yín jẹ́ wòlíì Báálì ni àbó jẹ́ wòlíì Èlíjà tó pé náà sórí ẹbọ? Kò yé mi o. Tẹ wá kóra yín wá bíbá tẹ wá ń fẹ́rẹ̀ ń pọ̀fọ̀ rẹ̀, kò tiẹ̀ yé mi.
Ó jù bẹ́ẹ̀ lọ, aláyé ńlá là ń sọ.
Kí ló ní kí wọ́n ṣe?
Àwa gbowó ni as pé a rí i pé wọ JJC ni ẹ ó ṣàtìmọ̀ ṣẹ̀ṣẹ̀ dé things pé kádẹ́ wa gbowó bá ṣe ń gbà fọ́gà tí a gòdògòdò aláyé ńlá tiwa. Nǹkan tó gbé wa wá síbí nìyẹn, ó ṣáà mọ̀.
Kí ló ń porúkọ ọ̀gá yín?
Gòdògòdò ńlá ni.
Ọmọ tó ń sọ tó làbẹ́tẹ̀.
Ẹ bá mi sọ fún wípé gòdògòdò ẹ̀ yẹn kó rọra tẹ̀ jẹ́jẹ́.
Torí pé èmi violence lèmi, èmi ò dé ráyè wàhálà. Ìwọ tó bá pè fún wọ̀, mo máa rí wọ̀. Fún ìdí èyí, òkú òkè sanwó pósí, ayé ló máa dáwó pósí fún.
Àlàyé wa, calm down, ṣó ń wáìnì wa ni? Ṣó ń wáìnì ọ̀gá tiwa ni?
Ṣé mi ló ń fún lóhùn?
Lóòótọ́ ni, fún farabalẹ̀ kó wo owó ojú ni, ó rí wa ni.
Osama bin Laden, ìwọ náà sọ̀rọ̀. Ah, ọmọ.
Ṣé màmá ẹ̀ ló fẹ́ máa ga wúlé lórí?
Irọ́ o, tó bá ti rọ́kùnrin tó ti bóra rí, ó máa ń sọ̀rọ̀ tí ò yẹ kó Ó yá, bẹ́ẹ̀ méjì ṣe wà yẹn, ẹ padà sọ́dọ̀ ga yín kẹ́ni pé èmi Lamba ọmọ violence, mo ní kò sọ̀rọ̀ owó lọ́rọ̀ mi.
sọ. Ókè màmá
Lambo àbí ládùn àbí ló ń jẹ ó fún wa lóòjọ́, ó là ń gbà mí, ṣé làwa ṣe lójú ẹ̀.
Ẹ tún dùn yín ni. Ṣé mi lọ́wọ́ ìtẹ́jú ẹni?
Ọmọ rà pé eléyìí lásán, eléyìí lásán, wéré ní.
Àbókù fẹ́ pàwọn tó lélẹ̀ ni. Àwọn ti gba múdù mi jẹ.
Mo lọ ó bọ́ mi ò bọ́mọ jẹ́ ibi tẹ́ni kí gbégbé má gbé.
Kí ni mo gbọ́ náà sọ lẹ́nu yẹn? Ṣí eré ni? Kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ̀yà wẹ̀rẹ̀ ni.
Gòdògòdò, kò rí bẹ́ẹ̀. Mo ṣe dé oríta àwọn lámbà pé kí n lọ gbowó bá ṣe ń gba nọ́mà àsọmọ pé bẹ́lẹ̀ ṣe máa jáde báyìí, ó change ẹ̀ fún mi ni pé àkòsí yẹn mọ́, pé owó kan ti yí padà, kò fún wa ní ìwọ̀n kan o. Òun mo ní bọ̀ kí wọ́n á já ẹ sí pé.
Orí ẹ̀ ò pè. Obìnrin kan ní ẹbí kan wá ní ọba jẹ́ mi sí, ó ṣí eré, kí ló wá ṣe bẹ̀? Tó wá sọ mo ti bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ó ṣí eré. Ṣé mo bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Ojú ọmọ yẹn rọ̀
Ó já wèrè wá. So kí ni kan tó wá ṣe fún bẹ̀? Kan tó ṣe fún mi kò sọ fún mi tó ti dáhùn síbẹ̀ yẹn ṣá. Ọ̀rọ̀ wọn ló dá síbẹ̀ yẹn.
Mo ní kí wọ́n kọ́ wá já ẹ sí tán ní kí tó lọ pa ni. Mo ní kí wọ́n kọ́ wá sọ fún ẹ ni.
Kò fẹ́ pa ẹ ni.
Tuale.
Oníkan wọn kọ́ wá sọ fún èmi. Kúlẹ̀ síbẹ̀ yẹn. Kúlẹ̀ òsì. Kúlẹ̀ síbẹ̀ yẹn. Ó já wèrè ni. Kúlẹ̀ síbẹ̀ yẹn. Wọ́n yà wọ́n gbé balẹ̀ nù ẹ̀. Kí ni kan ló ṣẹlẹ̀?
Àlàyé, nǹkan tó ṣẹlẹ̀ nípa ọmọ ẹ̀, ẹ̀jẹ̀ wà lójú ẹ̀ gan. Àti ọmọ ẹ̀ para gan, ọmọ ẹ̀ bó ṣe wà ẹ̀ lójú ẹ̀, ó dàbẹ̀ ní ó ti pa bí 77 ọ̀bí 700 gan. If you see am sef, you go, you know, ọmọ ẹ̀ Ọmọ ẹ̀ hot.
I go do wetin? If I see am, I go do wetin?
Ẹ̀jẹ̀ wà lójú ẹ̀ n'àlàyé.
Why by?
Gòdògòdò.
Ó dà pé wọ́n gan ti ṣí èrè. Mo bí àwọn pé gùn ó lọ́pọ̀lọ́ àṣírí ẹ̀ ti dàrú. Tí wọ́n náà fọ́ fọ́mọ yẹn, obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán ni wọ́n náà fọ́ fún.
Obìnrin bí ọkùnrin ni, Ọlọ́run.
Ṣé owó burúkú ni ẹnu ọdẹ fún mi give and take tí ẹ fẹ́ yẹ ni?
Bàbá.
So nísìnyí mo kàn ní ẹ lè ṣe kọ́kọ́ àbí ẹ lè ṣe ẹni tí obìnrin kan ó náà wá láti ibì kan pé lámbà wọ́n á fún yín lámbà, ẹ lè ṣe kọ́kọ́ òun ló já yín láyà.
Obìnrin bí ọkùnrin.
Obìnrin bí ọkùnrin ni.
Kò dẹ̀ ní da fún ẹ̀yin méjì tẹ̀tẹ̀ fúnra yín lọ́wọ́ sọ ẹ̀ kò ní jọ yẹ yín papọ̀. Obìnrin lásán lásán ṣó.
Gòdògòdò, tuale.
Ṣé normal normal ṣé kò yẹ kí n change yín ni? Ẹ ṣe eré ni. Ṣé ẹ̀gbọ́n kankan wá sí?
Àárẹ̀ ọkọ̀ gbà á láyé.
Lámbà àbí kí ló ń pè ọmọ yẹn? Kò bá wọ̀ rí á rí lámbà tó ju lámbà lọ. Kò sí wèrè, ẹ kó sí kúrò níbí.
Tuale.
Ọmọ yẹn
Tuale àlàyé.
Tó bá tú àlọ́ ìmọ̀ àgbé gbájú fún ẹ, kó sí kúrò níbí jọ. Ẹ kílẹ̀.
Àlàyé ò understand ní jàre, kò yí àlàyé.
Lámbà lábẹ́ tẹ́ mi, ọmọ kan wọlé olówó lámbà. Kò sí wèrè.
Tí bá ti fẹ́ travel báyìí, mood ẹ ṣáà máa change ṣáà ni.
Mi ò ṣe ní change, mo máa miss yín now.
Sọ́n sọ fún ẹ pé mi ò ní miss ẹ. Wò lókè àmọ̀já sórí ibi tí mò ń lọ yìí, mi ò lò ju 5 days lọ. Tó bá possible gan, mo lè máa lò tó 5 days, bóyá 4 days.
Ẹ má lò tó 5 days. Ẹ̀yin náà ẹgbẹ́ ní ẹ̀ lójú odidi ọjọ́ 5 mi ò ní rí yín. Báwo nínú mi ṣe máa dùn?
Sórí o lè má sí pẹ̀lú mi, bọ́ ibi tí mò ń lọ, mò ń sọ fún ẹ pé spirit mi ò fi ẹ́ sílẹ̀. Máa máa rí ẹ lóòrèkóòrè, bá sùn bá wẹ̀ ni máa máa rí ẹ. Wọ́n ṣàfọkànbalẹ̀, mi ò ní pẹ́.
Ó dà, mo ti gbọ́.
Ọ̀rọ̀ owó náà ni mo bá lọ, kó lè dáná ni. Tí n bá ti wá ń bọ̀, o mọ bó ṣe máa yàrá mi kò ti tọ́ AC ń fẹ́ wọnú lé kí AC wà ń bẹ̀, ayé ẹ̀sìn ni kò fi sí o. Kí ìwọ fúnra ẹ dẹ̀ ti wẹ̀ kàtíkè sọ́rùn, ó ti yí ẹ kí gbogbo ẹ máa já fíkọ́fíkọ́.
Kí ló pa ẹlẹ́rìn?
Ah,
Mi ò tẹ́ mọ̀ pé mo rẹ́rìn jáde.
Ṣé òun tẹ́tí sọ̀rọ̀ tá à ń sọ àbí?
Àtọ́ ń ò gbọ́, wọ́n ti gé mi létí lọ, mi ò gbẹ́ni tí.
Oníranú, oníṣekúṣe.
Níwọ̀. Wo, very soon ayé ò ní balance. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ má bínú sá.
Èmi àti ìyàwó mi sọ̀rọ̀, wọ́n ń kẹ́tí sí àbí?
Mo rò pé àti dìkan ni one big family.
Ó máa tó yí ẹ, ṣó ti gbọ́? Ṣí ilẹ̀kùn mọ́tò fún mi.
Family now, miss you.
Mo rí mi pẹ́, ṣó ti gbọ́? Ẹ I will miss you too. Ṣí kìíní àbí wèrè lélẹ́yìí ni?
Ẹ má bínú sá.
Tó yá wèrè ni.
Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú sá, ẹ má bínú. My bad.
Èwo tiẹ̀ pẹ̀lú ilẹ̀kùn mọ́tò?
My bad sá. Mo ti báyìí pé kò sí kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ mi pọ̀wọ́ ọwọ́ yìí ni kọ́kọ́rọ́ tó sì tó ń tì wá.
Ó ti kọ́ sí géètì fún mi mẹ́.
Ẹ má bínú. Ṣé ẹ rí tẹ́ bá ti.
Kan tí ọkàn ló máa máa dá sí.
Ẹ ó kú ayọ̀, ó kú ayọ̀, ẹ ṣí wèrè báyìí.
Ṣó o mọ géètì símọ́ ni ìwọ ọmọkùnrin yìí?
Ó ti fẹ́ lọ́jú pọ̀ ni.
Ẹ wo.
Ok, my dear. Yeah.
Kẹ́ bẹ́ẹ̀ mi náà, kẹ́ bá mi wá nǹkan ra bọ̀.
Bye.
Madam, ẹ jọ̀wọ́, ẹ dúró, mo fẹ́ rí yín náà kẹ́ ẹ tó lọ.
Onírànù. Ṣé o rí pé kéèbì dùn ni ẹ? Kí là ń sọ tó ń bóyin? Ṣé kó ní ṣekúṣe ni ẹ?
Ẹ má bínú, Ṣé rí inú mi máa ń dùn bẹ́yìn àtọ̀gà ṣe máa ń ṣe.
Oníranù.
Ṣé mọ̀ pé ìyá tèmi ti kú kò jẹ́ kí n experience irú àwọn kan báyìí nígbà tí wọ́n wà láyé. Ṣé rí nǹkan tèmi kan fẹ́ yẹ kó yé ni pé ṣé rí bọ́gà ṣe travel yìí? Ah, mo wà lé o.
Láti ṣe kí ni?
Ẹ má miss wọn jù, tẹ́ ẹ bá ríyàn bá wo TV, ẹ pè mí.
Kò fẹ́ dà fún mi.
Ẹ má
Gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà.
Olúwadámiláre. Ọkọ mi, mo máa fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni. Tó bá dẹ̀ lè gba ẹ̀bẹ̀ náà lọ́wọ́ mi, inú mi bá dùn. Olúwadámiláre.
Mummy.
Ọkọ mi, àdúrà àgbà lágbára Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ tó dẹ̀ gbé dání ò ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Mo pè ẹ́ jókòó láti ṣàlàyé àwọn kankan fún ẹni nípa nǹkan méjì dẹ̀kọ́ nípa ọ̀rọ̀ wa tàbúrò ẹ̀ ni. Tó bá ní kó wò ó, òun náà kì í ṣe pé bóyá ẹni tí mò ń fọwọ́ bò ó rí pé bí èmi náà ṣe ń bá wí ni bàbá yìí náà ń bá wí, àjọ ń kẹnu bò náà ni, kì í ṣe pé adákẹ́ à ń wò níran. Bó ṣe wá jẹ́ pé ìwọ pẹ̀lú ẹ̀ lójoojúmọ́ gbọ́n mi sí omi ò tó, gbọ́n mi sí omi ò tó yìí, ó ti ń dórí ẹ̀mí mi. Ẹ dẹ̀ mọ irú ààyè tí mo wà, ẹ máa ìlera mi pé táriwo bá ti ń pọ̀jù lójoojúmọ́, Ọlọ́run má jẹ́ kẹ́mi já lójijì, Ọlọ́run má jẹ́ kí n lọ lójijì o.
Àmín.
Ní nǹkan tí mo ṣe ní kí n pè ẹ́ jọ ọkọ mi, ṣe sùúrù, mo mọ ṣẹ́ ẹ, èmi náà mọ̀ ẹ́.
Gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá torí kó lè dá fún ẹni tán ni.
Èmi náà mọ̀.
Torí pé mi ń fẹ́ ká burú ṣẹlẹ̀ sí. You understand? Iṣẹ́ tí mo gbé dání kò ń ṣe láti máa ṣọ́ ẹnìkan tó ń ṣe bí ọmọ tàbí tó ń tagbó or something. Tiwa ni láti kọjú sí àwọn tí wọ́n bá fẹ́ bàlú ìjẹ́ àbáwọn èèyàn tó bá jẹ́ pé adigunjalè gangan. Ṣùgbọ́n kékeré la ti ń pẹ̀ka àrókò bẹ́yìn àgbàlagbà ṣe máa ń sọ. Most of àwọn tó ń di armed robber yẹn náà, ibi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ orírú ẹ̀.
Ibi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ nìyẹn, mò ń ṣe jàgídíjàgan, mò ń tagbó ibẹ̀ ni. So kí nìyẹn ni mò ń try láti crop kó tó di nǹkan tó máa wá di ńlá tí agbára wa ò ní ká. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn bó ṣe ń lórúkọ ládùúgbò tó ń ṣe gbogbo ẹ̀, àwọn tá a jọ ń ṣiṣẹ́ náà máa máa rí náà. Wọ́n máa máa rí náà pé àbúrò mi èèyàn báyìí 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 ni. So tí mi bá tètè máa fún ní gbogbo body heat yẹn, tó bá lọ escalate, tó bá pèrè ajá wọn pèrè kòkò tó fi ṣe o. Nǹkan tí mò ń ṣe nìyẹn o.
Ọlọ́run á jẹ́ ó gbọ́, Ọlọ́run á jẹ́ ó gbọ́, àjọ máa bá a sọ náà níjọ ọkọ Àjọ máa bá a sọ, ṣùgbọ́n wàhálà ojoojúmọ́ tẹjọ́ ń fà yẹn ni tí mo ní kí n sọ fún ẹ.
Kò sí wàhálà.
Jọ̀ọ́.
Mummy, ọmọ má pa mí, ọmọ má pa mí bẹ́ẹ̀ àgbàlagbà ṣe máa ń sọ. Tó bá ti di ọmọ má pa rẹ̀, ó ti sú èèyàn nìyẹn. Tó bá pẹ́ fẹ́ kí n filẹ̀, má filẹ̀ kí n máa wò.
Ní ẹ
Ọmọ ṣàkọ̀gbà ládùúrà pé Ọlọ́run ní jẹ́ kó pè yín lórí aburú.
Àmín. Ṣé o rí nǹkan tèmi ń sọ ni wípé kájọ máa bá a sọ̀rọ̀ ni. Ó rí pé kìkì ṣe mo fi gbé. Tèmi ẹ̀dẹ̀ mọ́ wọn mí mọ́ tí ò tiẹ̀ kó sí nínú mi mọ́ irú ibi tó ti rí tiẹ̀. Torí èmi náà ṣàrè. Kì í ṣe pé kí wọ́n ti ń pè. Ìwọ náà dẹ̀rẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ bọ́n bomi sí ẹ lẹ́nu.
Ibẹ̀ la máa bá bàbá yín náà dẹ̀ rèé.
Yàtọ̀ sí yẹn gan, gbogbo yẹn tó ń ṣe mọ́ mi, ṣé bí gbogbo wọn lànà Ṣe ń gbà kan rí ìgbà ìmọ̀ nìyẹn, kò sáǹfààní ń bẹ̀.
Ibo ló ti rí?
Ọmọ tó bá ya garawa lásìkò tá a wà yìí, ẹ̀wọ̀n nílé ẹ̀.
Ọlọ́run ní jẹ́ arẹ́wọ̀n he o. Ọlọ́run á ṣàánú mi, á máa bá sọ́nà, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́.
Mo ti gbọ́ yín mọ́ mi.
Ọlọ́run á jẹ́ ó gbọ́ ọkọ mi. Jọ ọkọ mi, ṣáà ní sùúrù díẹ̀ fún.
Mo ti gbọ́ yín mọ́.
Ọlọ́run á yí padà.
Ẹni mọ̀ mí ó kò mí.
Ṣó fẹ́ pa mí ni?
Babe, ó yẹ kó mọ̀ náà, ọkùnrin làdá. You don't call me lion for nothing.
Now I know. Oh, but
Come, come on.
Ah, ó máa láò sí. Ah, ó dàbí ọkọ mi ti dé. Ó dàbí ẹni pé ọkọ mi ló ṣe géètì
Ọkọ ẹ báwo? Ọkọ ẹ báwo?
Ah, ó dá mi lójú pé ọkọ mi ni. Ọkọ mi ni.
Ọkọ ẹ. Ṣé mo sọ fún mi kó wà wálé láti?
Get up, babe, get up. Kò gbọ́dọ̀ rí ẹbí náà, dìde, dìde, dìde.
Dìde lọ́wọ́, dìde lọ́wọ́. Ah, this is 1 a.m. now. Níbo ló fẹ́ kí n lọ báyìí?
Please. Wọ́sọ̀, wọ́sọ̀. Ah, oh my God. Kí ni mo kó máa dé náà?
Kí ló rí bẹ́ẹ̀ o mọ̀? Kí wọ́n sọ fún mi pé.
Oh my God.
Ọlọ́run máa jẹ́ kókó máa lù obìnrin.
Olùwà hide síbí.
Níbo ni kí hide sí?
Maybe under the bed or in the bathroom. Àbí.
Sí gbogbo nǹkan tó ń ṣe mi ò láìkẹ́ o.
I'm sorry. I'm so sorry. Má bínú. Má bínú, my baby. My baby. Maybe come, come. Maybe you hide under the bed. Under the bed.
Jọ̀ọ́, ṣé space wà bẹ́ẹ̀?
Oh, that is my baby.
Welcome, Granny.
How are you?
I'm fine.
Hello.
Ẹ sọ fún mi pé máa dé lálẹ́ yìí.
Àwọn nǹkan kan ló fà á. Sórí Normally àárọ̀ ọ̀la ló yẹ kí n dé.
Bí kí ni? Ẹ̀hìn nǹkan tẹ́ sọ fún mi náà ni.
But meeting tá à ń ṣe, a tètè ṣe tán. A wò pé kí ni.
Ẹ̀ẹ́dẹ̀ ó kékeré sùn sótẹ̀ o, kẹ́ tiẹ̀ relax, kẹ́ má dààmú ara yín láti máa bọ̀ nílé.
Èmi ti miss ẹ̀.
Oh, really?
Mi ò ní lè sùn. Wọ́n á wò pé instead tí màá máa punish ara mi pé kó máa bọ̀ nílé. It's alright, it's alright.
Yeah.
Báwo ni? Ṣé kò sí problem?
Bóyá kẹ́ tiẹ̀ kọ́kọ́ lọ sí sitting room náà, kẹ́ relax dáadáa.
No.
Kí n dẹ̀ fi yẹn bá yín dáná.
Oorun ń kùn mí bàjẹ́ bàjẹ́. Ah, oh. Oh my God. Ẹni yìí ojú mi rí tó. Ojú mi rí tó.
Ìpẹ̀lẹ́. Ẹ ọ, ìjẹ́ mọ̀ kọ́ bóyá kí mi lọ bá yín ṣe oúnjẹ àbí?
No, má ṣe oúnjẹ.
Kò ní ìdí oúnjẹ mọ́.
Bóyá tí n bá rí tíì.
Tea, oh, okay.
Hot tea.
Okay, all right, baby. Okay, ẹ fẹ́ ṣáwà àbí?
Yeah. Ó ní bọ́ṣọ fún mi ni. I don't like you now.
Yeah, I know.
Bọ́ṣọ fún daddy yín.
Ọlọ́run máa ṣe tákàn ní òkà mi mú lálẹ́, ṣé bá ṣe rí mi bá ṣe tú ni? Hey, ah, kí n tètè test bọ̀bọ̀ ìwé yóò ti délé ẹni ẹlẹ́ni lóru yìí. Ah, hey, kò reply, bóyá kí n pè. Ok, ó ti ring.
Gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà.
Gòdògòdò. Eléyìí ló máa jẹ́ last time tí máa fún ẹni wọ́n ní lórí ọ̀rọ̀ Dámiláre ìkejì ẹ̀tẹ́jọ́ ń gbé bí. Kì í ṣe ìyẹn, ó mọ̀ pé mi ni mo tọ́ Dámiláre. Kódà gbogbo ayé máa rí mi rí pé bóyá èmi ni mo bí. Meanwhile, èmi kọ́ ni mo bí. Ìwọ gan mọ̀ pé èmi kọ́ ni mo bí.
Gbogbo wa la mọ̀ yẹn.
Torí pé èmi kọ́ ni mo wá bí yẹn, kò ní kí n fi ilẹ̀ fún yàjẹ́. Wàhálà tí ẹjọ́ máa ń fà tẹ́ máa ń takura yín, Career ẹ̀yin méjèèjì òun ló ń kọ́ sí trouble yẹn. Ajagunbalẹ̀ níwọ̀, police officer lòun. Wàá rí pé iṣẹ́ yín ò tálì, ó against ra wọn ni. Nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀, solution tẹ́ ẹ lè wá sí i tó bá jẹ́ pé orí ẹ̀yin méjèèjì pé ní gbọ́mọlé kan náà jọ ní ibi ni mo ọ̀dọ̀ mi ni gbogbo yín ti dàgbà, èmi ni mo bí wọ̀, òun náà bí ọmọ ló jẹ́. Ẹ pera yín pé òkè kẹ́nìkan kó resign, kó fi iṣẹ́ kan lẹ̀ fún kan. Irú wọ nísìn, o lè fi iṣẹ́ ajagunbalẹ̀ ẹ sílẹ̀ kó má ṣe mọ́. Wàá rí pé ẹ ní èké síra yín. Torí ẹ mo ṣe ní kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́nu, torí èmi fẹ́ kí peace reign.
Bàbá ẹ̀.
Yap.
Bàbá ẹ̀.
Yap.
Ah, kémi fi iṣẹ́ tọ̀dọ̀ mi sílẹ̀ fún Dámiláre, fún kejì mi, kí n fi iṣẹ́ tèmi, iṣẹ́ tó bọ́ mi kémi filẹ̀. Ah, irú ọ̀rọ̀ lẹ sọ ẹ̀ kò lọ ẹ stop ẹ.
Hello, ṣóun ló wá expect kò fi iṣẹ́ ọlọ́pàá lẹ́nu?
Òun ni.
Iṣẹ́ government.
Ẹ kó filẹ̀.
Mi ò understand yẹ.
Ah, òkan tí mo sọ clear.
Ẹ tó lọ police college.
Ẹ kó filẹ̀. Ah.
Torí iṣẹ́ tí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà dúró, tó bá refuse pé òun ò resign kọ.
Wàláì, mo lè ṣe kan tí ò dà fún ṣá. Ẹni tí a máa wá sọ́dọ̀ wa, a máa ṣe wá, a máa lé wa lé, a máa ṣe bálabàla. Mo lè sọ fún ọmọ ìdí kó bójú ẹ̀jẹ̀, kó ṣe kan tí ò dà fún. Wàláì, Ọlọ́run, mo lè pa á sẹ́.
Jọ̀mí ò gbọ́n tó sọ sí.
Wàláì, mo lè pa.
Ó lè padà mi láti.
Bẹ́ẹ̀ ni. Ah, èèyàn tó fẹ́ jí mi níbi tí mo ti ń jẹ, ẹ bá ní kí n bá pa, wàláì, mo lè pa kí ẹ̀ yí ẹ̀.
Ó tó dúró, tó bá pa. So ìwọ náà máa fara, ó máa fara rẹ lọ ni. O rò pé kò ní ju wàhálà sí ẹ lọ́rùn.
Ṣé èmi lọ́rùn àbí sẹ́yìn lọ́rùn?
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi mọ̀ pa ni?
Ẹ̀jọ̀ tẹ́ fi pé tí wàá padà mi láre, màdé ìdúró pé kọ́ wá mú èmi àrí.
Ẹ bó ló wá fẹ́ wà?
Bàbá wọn lè mẹ́mi, wàláì wọn lè mú mi. Ọlọ́run, ẹ ò bàbá mi jẹ́ ìsọ̀kan fún yín. Tọ́ba rí àdán tèmi, òbẹ́ tọ́dọ̀ yín lọ́ máa fi ṣẹ́ bọ̀.
Mo gbé.
Bẹ́ẹ̀ ni.
Tán bá rí ẹ àdán afọ òbẹ̀ṣẹ̀ bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Jọta ní òbẹ̀ yẹn.
Ẹ̀yin ni.
Orí ẹ̀gbọ́n ìyá ẹ̀ ò dáa. Ẹ̀gbọ́n ìyá ẹ̀ ló jọ òjò mi, ọ̀nà ló fi jọ mí. Lójú ṣe mo òjò mi ni? Ṣé station ló fi jọ mí ni?
Mi ò ní láti jọ yẹn lẹ́bí mi.
Ẹ̀ṣọ́ fẹ́ ṣì mí mú ni, ṣé mo kọ́lá fún ẹ ni?
Ẹ kò wú yín kẹ́kọ́ fún mi ni. Kò wú yín ni. Ọ̀yìn náà má dé bàbá mi tó bá wù yín kẹ́kọ́ là fún mi ni. Kẹ́kọ́ tó wà lójú kẹ́kọ́ tó èmi náà kó á lè mọ̀ pé yín kọ̀ọ̀kan lẹ́bí mi.
Ok, mo á dúpẹ́ pé mi ò kọ́ fún ẹ. Tí n bá kọ́ fún ẹ bó ṣe máa dáràn kiri ni. Orí ẹ ti gbálẹ̀.
Ọ̀yìn náà má dé ọ̀rẹ́
Ó bá pààyàn, wọ́n á invite mi. Màá dẹ́ sign pé kan pa ẹ́.
Èmi gòdògòdò.
Jábẹ́ tiẹ̀.
Èmi gòdò, wàláì máa bá ẹ bẹ́ẹ̀ tiẹ̀. Wàláì máa bẹ́ẹ̀ tiẹ̀. Máa bẹ́ẹ̀ tiẹ̀. Ẹ ẹ máa.
Yahoo máa o gòdògòdò.
Olólùfẹ́ mi, ayọ̀ mi, I am so sorry. Má bínú. Ó yẹ kó mọ̀ pé mi ì lè mọ̀ pé ọkọ mi máa dé lóru ọjọ́ yẹn kí wá ní kó wá sùn mọ́jú. Ó dẹ̀ rí pé I sent you message, I called, you did not pick, oh respond sí gbogbo message.
Sí, má bá mi sọ.
Oh,
Sori ní sùúrù. Sori gbogbo nǹkan tó ń ṣe yìí tó dẹ̀ ń sọ yìí, ó dàbí pé o fẹ́ set me up ni.
Ah ah.
Yes.
Báwo mo ṣe máa set you up?
Yes.
You know I love you.
Because ìwọ ló sọ fún mi pé ọkọ ẹ ò ní wálé ńjọ́ yẹn. Òun ló fi ní kí n wá.
Nǹkan tó sọ fún mi nìyẹn.
Ó wá sọ mí dẹni yẹ̀yẹ́. Ó wá tì mí sínú wardrobe. Orúfẹ́ pa mí ńjọ́ yẹn. Ká tiẹ̀ ní pé ọkọ ẹ kò ní pé òun fẹ́ lọ sí bedroom lọ shower. Tó yẹ pé wardrobe yẹn ló lọ ṣí tó bá mi bẹ̀. Wò ó, òkú méjìlá ló máa ń bọ́ lọ́hùn lé bọ̀, irọ́ ni o. Òkú kan ló máa bọ́ lọ́hùn lé, kò dẹ̀ ń ṣe mí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò ṣe kò ṣáà rí ẹ. Má bínú, I'm deeply deeply sorry. Mo dẹ̀ promise ẹ pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ láyé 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 láyé, kò ní ṣẹlẹ̀ mọ́.
I will say this. See, gbogbo nǹkan tó ń sọ yẹn kò wọ̀ mí létí rárá. You know why? Now is the time for you to do what needs to be done.
What needs to be done?
Yes.
Bí kí ni?
Ṣé gbogbo ẹni máa máa kó ẹni? Ṣé wọ́n á ṣe bí òde báyìí? No one needs to be trusted. Driver èyí gan-an mi ò tẹ́ mọ̀ bóyá ó ń record or anyway. Wá wá.
Ìyà ń bẹ fọ́mọ tí kò já.
Orí kí ló ṣe yín? Ẹ kí ló ṣe yín?
Nothing, mo wà.
Àwọn eléyìí ò gbọ́n kankan.
Orí picture tẹ send sí mi lórí WhatsApp.
Okay.
Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, kí lẹ fẹ́ ká ṣe?
Ẹ mo fẹ́ kí ẹ bá mi mú wọn kúrò nílẹ̀.
Ìyẹn ló kéré jù ní nǹkan táwa ń ṣe. Ó ti yé yín. Ẹ máa tẹ̀wó ni. Ẹ tí ì tẹ̀.
Ẹ náà kò sí problem lórí ọ̀rọ̀ owó yẹn.
Àwọn normal for yẹn nǹkan yẹ kẹ́ kọ́kọ́ tẹ̀wó. Normal normal tẹ send picture yẹn máa ní àlàyé tẹ aza ẹ kẹ̀dẹ̀ ṣe é sí i.
Ẹ ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé mo máa fún yín ní deposit mi. So tẹ́ bá ti parí iṣẹ́ yẹn.
Èmi ò gba deposit o, mo máa gbà full once. Ẹ máa ṣe, ẹ máa lọ.
No, no, Má ṣe sá, kí ló dé?
Ẹ máa lọ, tẹ́ ẹ máa ṣe.
Mo ready, mo ready, mo ready.
Ready.
Bẹ́ẹ̀ ni sá.
Kò sí wàhálà. Ẹni yẹn, ṣé ẹ̀gbọ́n yín ni, ṣé bàbá yín ni? Báwo lè jẹ́ sí yín gangan? Ṣọ́ọ̀rẹ́ yín ni? Gbogbo information yẹn lèmi need.
Ṣé rí ẹni ó ṣẹ̀ mí ni, ó ṣẹ̀ mí gan. In fact, ojoojúmọ́ ló máa ń gbomijé lójú mi.
Kí ni mo béèrè lọ́wọ́ yín? Ṣe é ṣí èrè ni? Kí ni mo béèrè lọ́wọ́ yín? Kí lẹ̀ ń dá mi lóhùn? Kí ni mo béèrè?
Ọkọ mi ni.
Ọkọ yín ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe sọ̀rọ̀ ń sin, mo ṣe máa béèrè question náà, yín sáré dá mi lóhùn yẹn.
Okay.
Kí ni nǹkan tọkọ yín ṣe fún yín tẹ́ fẹ́ fi mú kúrò lọ́nà?
Ẹ wo, ojoojúmọ́ ló máa ń pa mí lẹ́kún, ojoojúmọ́ ló máa ń gbomijé lójú mi.
Ẹ pẹ̀lẹ́.
Thank you, sir.
Kò sí wàhálà. Àwọn abáyé kọ́ lọ́gbọ̀n.
Okay, thank you.
Ẹ ti dopó. Ẹ ti dopó, ẹ lọ máa sunkún lẹ̀. Ó ti yé yín. Ẹ̀yin lọ máa sunkún lẹ̀, ẹ ti dopó.
Thank you, sir.
Kẹ́ tó dé, mo ti send account number mi sí yín.
Okay, okay.
Ẹ tẹ. Bá ti alert.
Okay.
Ojú bẹ́ẹ̀ lọ. Ọmọ àǹtí náà dẹ̀ bá di o. Báwo lọkọ èèyàn ṣe máa ní gàbà ṣe ń lé, á dẹ̀ máa palẹ̀kùn ṣá. Àwọn èèyàn burú o. Olóyè burúkú lọkùnrin ṣá, irú lẹ́gbẹ̀ẹ́ ilé ló ń palẹ̀kùn. Kò sí wèrè.
Iná lójú, iná lẹ́nu, iná lójú, iná lójú, iná lẹ́nu, iná lójú.
Ó dà kó rí ẹ̀ tì yí. Mo rò pé wọ́n gbá irin mọ́ ẹ létí, kò yẹ kó gbọ́n tí bàbá ẹ̀ sọ. Mo lọ́rẹ̀ẹ́ mi ni wọ́n sin sí orí ilẹ̀ yẹn. Wọ́n sin ọ̀rẹ́ mi Lámídì sórí ilẹ̀. O lọ control ẹ̀, o lọ gbalẹ̀ for what?
Bàbá ẹ jẹ́ sọ̀rọ̀ fún yín. Tó bá jẹ́ bàbá yín, tó jẹ́ bàbá bàbá àtọ̀dọ̀ mi, lọ sí síbẹ̀, wàláì, màá ṣe nǹkan tí màá ṣe.
Kò ní dá bàbá tó bí yẹ.
Tó bí yá yìí. Ẹgbẹ́ ṣépè kò sí èso kọ́ mi.
Sọ́ọ̀rì má bínú jàre.
Ẹgbẹ́ ṣépè.
Mímọ̀ kó àlórí ìjókòó. Sọ́ọ̀rì kò ti ya wèrè.
Mi ò ya wèrè.
Ẹ. Ok.
Ẹ wọ bàbá ẹ jẹ́ sọ̀rọ̀ fún yín. Èmi ti gbọ́wọ́ rẹ̀. Wàláì. Owó tí mo fún yín last week tí mo lọ ẹbẹ̀ mo ti rí.
Ẹ Àjíkẹ́, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́dẹ̀, ó yẹ kí n yìn fọ́ọ̀mù ẹ. Sọmọ kí wèrè lọ́mọ tó bí fún mi yìí.
Ọlọ́run ní jẹ́ kí wèrè ẹ bẹ̀rẹ̀ àsọjá àmọ́ ọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ.
Tí ò bá All right, no problem.
Èmi ò ní bí wèrè lọ́mọ.
Tí ó bá ṣe wèrè, ṣé ó yẹ kí mi bá sọ̀rọ̀ kó má gbọ́? Ọmọ Lámídì, ọ̀rẹ́ mi tó ń já èlùbọ́, tó ní ẹ̀rọ tó fi ń já èlùbọ́, tí mọ́tò pàjọ sí. Lámídì, ilẹ̀ ẹyọ kan ṣo tó rà, orí ilẹ̀ ẹ̀ làwọn ọmọ ẹ̀ sin sí. Wọn ò dẹ̀ lágbára àti kọ́lé. Wọ́n wá ní ìkan náà, bàbá òṣì kan, ó wá fẹ́ gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn. Ọmọ yẹn náà rán níṣẹ́ burúkú yẹn. Wọ́n kàtẹ́ ní Lámídì, gbogbo agbárí ẹ̀ nìkan ló kù. Ṣé ọmọ ẹ fẹ́ bá wọn wú agbárí Lámídì jáde kọ́ wá kọ́ ṣe jẹ́jà ìjà tì ní? Àwọn ọmọ yẹn ṣàṣàlàyé fún mi, mo ní no problem. Ṣé gòdògòdò dẹ́yìn mọ́ ni? Bẹ́yìn ọmọ Lámídì rè, wọ́n ló sún àwọn o. Mo dẹ̀ pè ẹ́ ní bàbá, mo pè ẹ́ ní kọ̀kọ̀. Filẹ̀ yìí lẹ̀, ọmọ ẹ ò fẹ́ gbà. Wojú mi, kò lágbèlè pé máa jẹ́ kó sin ẹ́. Yà.
Ẹ sọ̀bù ẹ.
Mo rò kàn gbá wọ́n gbá sẹ́ni mọ́ ẹ létí.
Ẹ wo bàbá yẹn, sọ̀bù ẹ jàre. Ẹ sọ̀bù ẹ. Gbogbo bẹ́ẹ̀ jà tọ̀lọ̀ ń jà tọ̀lọ̀ ẹ kò kọ́ mi. Kò kọ́ mi rárá. Ẹ wo tí òkú ẹ bá bá ìpọ́tà tí ẹ lọ́wọ́ àgọ́dọ̀ máa ṣe sí. Tó bá jẹ́ ọ̀gá méjì ọ̀rẹ́ yìí ọwọ́ ìpọ́tà tí ẹ lọ gbé okú ẹ kúrò bẹ̀. Wàhálà ẹ lọ gbé kúrò bẹ̀. Tí ẹ bá gbé kúrò bẹ̀, wo owó tí mo fi láti lò lẹ̀ mo ti rí mo ti gbowó.
Kí ni owó tí ọmọ fún bàbá ẹ, kí ló ní ṣe pẹ̀lú ọ̀dà bàbá?
Owó yẹn ni ó kọ́ mi tó bá jẹ́ bàbá mi ni mo jẹ́ mo ṣe wà ìgbà lẹ́jọ́ sọ̀rọ̀ náà sọ̀rọ̀ mo sọ̀rọ̀ náà sọ̀rọ̀. Mo wá ló jẹ́ bàbá mi wà ní àwọn ní ìṣe.
Wọ́n lọ yà ẹ̀dá.
Ẹbí wọ́n ní ìṣe ẹ sọ̀rọ̀ ẹ ẹ bá sọ wọn ọlọ́run.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Alọ́ ẹ bá sọ wọn wà lọ́rọ̀ máa wọ́n ní ìmọ̀ jáde
Ẹ bí àbí. Tiẹ̀ máa rẹ̀.
Àwọn eléyìí ò gbọ́ nǹkan kan, gbọ̀ǹkankan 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 yá
Gòdògòdò, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo? Bàbá yìí tí mo bá yìí, inú mi ò dùn sí.
Kí ló?
Bàbá, mo lè sẹ́yìn gbò tí mo ṣe wò yìí, ọ̀nà mo lè sẹ́yìn gbò.
Your come again.
Bàbá àwọn wà wá ẹni ẹgbọ́n kan tí mo sọ.
Ẹ kí ló sọ? Mi ò gbọ́ dáadáa.
Mo ní kí n sẹ́yìn gbò sí ẹ̀ ọ̀nà tí mo ṣe wò yìí ni ẹ̀mí fẹ́ kí n fún yín kí n sẹ́yìn gbò.
O free.
Mo free.
Try it.
Ìjà ẹ̀ kọ́ bá lè máa sọ ń ta pé ọmọ tó kọ bàbá ẹ̀ pa ẹ̀bí mi ò gbá ni.
Wo bí ìyá abẹ́ ké wọ́n sọ fún ẹ pé mo wọ street kí n tó bí ẹni, èmi ló fẹ́ sẹ́ǹgbò bàbá tó túra lẹ́ ló pè mí. Wọ́n sọ fún ẹ pé mi náà nọ́mà ohun tó bá fẹ́ sọ ni kò sọ. Mò ń lọ sí street, mo àárọ̀ lọ́jà.
Bàbá ẹ stop ẹ, street tẹ́ ìwà yẹn ó ti lọ ọlọ́run street sí
Tó bá fẹ́ sọ please, tó bá ọjà làárọ̀, àjọ tó ń wò yẹn, àjọ gbígbà àárọ̀ ló ti níyì wọn.
Bàbá, ẹ má pariwo lé mi, ọlọ́run, ẹ má pariwo, ẹ má raise voice, ẹ má try ẹ. Àṣẹ mọ̀ pé ìyá mi wà lọ hospital náà ẹ̀ débẹ̀ àìwá ìkálẹ̀ wu kò yẹ kẹ́ wà bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ kọ́ ló yẹ kẹ́ lọ?
Irọ́, èmi ni dókítà, àgbò fẹ́ bímọ ni.
Ṣé ìkọ́ lọ́kọ́ ẹ ni?
Kíní kan ń wọ́ọ̀rì ẹ̀. Tó bá jẹ́ mi ni mo fẹ́ ya ẹ tó dẹ̀ bí wọ̀ fún mi, ṣé bó ṣe yẹ kó máa bá mi sọ̀rọ̀ ló ń bá mi sọ̀rọ̀ yẹn? Listen, mo mọ̀ pé ìyá ẹ sick, torí pé ìyá ẹ sick yẹn ló ṣe fẹ́ wá máa disrespect bàbá tó bí ẹ. Wọ́n wá sọ fún ẹ pé ìyá ẹ ò ní gbádùn mọ́, àbí ibi tó wà yẹn rẹ ò ní yá rẹ, ẹ máa yá, ó dẹ̀ máa gbádùn. Ṣùgbọ́n yẹn ò disturb kémi máa lọ bí iṣẹ́ àárọ̀ tèmi. Àárọ̀ lọ́jà òun lọ̀rọ̀ àjọ gbígbà.
Ẹ ṣe ní wo sí ẹ lọ́ọ̀bù ẹ ni, ṣe báyìí lẹ́fẹ̀ẹ́, ṣé mo fẹ́ fún yín ni? Ìyá mi sì láti jọ ẹ̀ jọ hospital, ẹ máa sọ pé ẹfẹ̀ yìí fẹ́ lọ gbàjọ ṣáájú wà ìfọ́tà ju ìyá mi lọ ni.
Twins làwọn méjèèjì. Ìyá ẹ ó important, àjọ ó important, ẹnìkan ò ju ẹnìkan lọ lọ́rọ̀ àjọ àti ìyá ẹ. Ọlọ́run dẹ̀ ní pa ìyá ẹ fún mi. Tí n bá rówó tọ́jú ẹ̀ gan, àwọn ẹbí ìyá ẹ̀ gan wọ́n máa bẹ̀rẹ̀ sí lálì mi ni. So ó ti yẹ tí n bá gba gbogbo àjọ lọ, máa padà darí sí hospital láti wá wo ó jẹ́ bó ṣe jẹ́.
Mo sọ yìí láti sọ fún yín sí ẹ, àbí tẹ bá sọ fún pé hospital ẹ lọ kí tó jẹ́ kẹ́ jáde nílé wàhálà ẹ lọ́ọ̀bù kọ́kọ́. Kí ló dé? Ẹ lọ́ọ̀bù yá mi ni normal love sọfẹ́ ìṣò lọ́ọ̀bù ẹ bàbá ẹ jáde mi, àbí tẹ bá sọ fún pé hospital ẹ lọ ní máa jẹ́ kẹ́ jáde, kí lẹ̀ ń sọ gọ̀? Ìyá mi wà lọ sí ẹ̀ débẹ̀ láti jọ ẹ̀ sọ pé ẹ gbàjọ kan kiri ṣáàjọ ẹ ló wà important. Wàhálà wọn lè sáré ṣe fíìmù fún yín ṣá ọ̀dọ́. Ó jẹ́ pé ní bàbá mi nìyẹn, tó bá jẹ́ bàbá bàbá ló wá, ó sáré ṣe mí kiri, màá sáré jẹ́ kó mọ̀ ọ́sùn, màá sáré tú sí lára pòpò.
Hello, ẹ dókítà, ọkọ ìyá alágbò náà ló ń sọ̀rọ̀, bàbá alájọ tí mo ṣe wá ẹ bẹ́ẹ̀ ni, èmi náà ni mo ń bọ̀ lọ́sibítù sí.
Ẹ̀ ń sọ̀rọ̀ ni.
Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀ ń sọ̀rọ̀ ni, èmi lè ṣílẹ̀kùn fún yín kẹ́ jáde ń sìn, èmi kan máa ṣì hospital kẹ́ máa lọ tààràtà o.
Exactly, tí n bá gbàjọ tán ni màá gbà bẹ́ẹ̀ lọ.
Àwa ìlú pásítọ̀ ṣá ọlọ́run. Ọ̀rẹ́ jẹ̀mí ọ̀run wọn wá dé gbòdògbòdò kẹ́ kí nǹkan báyìí máa jẹ́ ṣá. Ẹ̀ ẹ̀ náà from street àbí. Àbí n tẹ̀lé wọn lọ ní sáré disturb wọn lọ́nà kọjá wọn pé èmi gan yóò gbádùn.
Tábàárẹ̀ ní ká sọ parí. Ẹni mọ̀ mí ó kò mí. Ẹni kò mí.
Àlàyé wa tilẹ̀ pẹ̀pẹ̀, ṣé wọ́n ló lọ pé ìyá wa pé kí ìyá wa wá yọjú sí ẹ pẹ̀lú ọ̀rọ̀ wọn ni ìwà tí ìyá mi fẹ́ jọ níta ní ẹ̀ náà, ṣé ò kí wo ò dá ìyá mi mọ̀ ni? Èmi níta lélẹ́yìí, èmi lẹ́yìn ọmọ violence ò dá mi mọ̀, èmi ta lélẹ́yìí.
Burúkú ní ẹ àti wà tí violence ṣe ibẹ̀ yẹ ṣàbóló ṣì lélẹ̀. Wọ́n tó dàbí rábẹ̀tì àbí tí bá dá sí ìṣe.
Bí bàbá alákùn bàbá ẹ̀ yàrá ìyá ẹ̀ torí pọgbà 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 bàbá ẹ̀ rè fọwọ́kan ọmọ yẹn kó wá jẹlẹ̀.
Ìwọ lámbà ló fẹ́ mẹ́mi jẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àwọn ọ̀sán tó fún ẹ kó tó dábàá ni.
Pé
O kò dé o lọ bèrè bí o béèrè gòdògòdò kan dé o bẹ̀rẹ̀ sí tí nǹkan àti àbóló ṣì ní ẹ. Ta ló ń fún òun lẹ̀ fún?
Ta ló ń jẹ́ gòdògòdò níwájú èmi lámbà Fẹ́ pa ẹ Àrà fẹ́ pa ẹ.
Oní dá fún ẹ. Ogun máa pa ẹ. Ẹ wẹlé.
Wọ́n fẹ́ gbé ẹ sí àbọ̀ náà fẹ́ ba títì.
Ẹ máa wo obìnrin àtẹ̀yìntàn lásán lásán, ó wọlé tì mí. Ó mọ bájá tó bá wọlé tẹ̀ kó máa fẹ̀ jẹ̀wẹ̀ ni àbúrò
Ẹkú wèrè wo ni ìyá èmi ọlọ́mọ bá tiẹ̀ jẹ́. Ó mọ̀ pé àgbò tó fẹ́ yìnrìn lọ agbára ló lọ mú wa.
Agbára wèrè olóní.
Àbó lórí burúkú.
Agbára wèrè olóní, ta ló ṣagbára fún ẹ? Ta ló ṣe fún ẹ?
Ọ̀gá kò sì tra.
Lórí burúkú sọ̀jọ̀.
Rojọ́ ẹ̀ fẹ́ lẹ́nu.
Àbó ya wèrè ṣá.
Rojọ́ ẹ̀ fún.
Chineke àwọn ọmọ ẹ bá tiẹ̀ jẹ́. Ó yá wá, kí ló lórí burúkú ẹ pè mí fún? Ó yá, kí ló pè mí lórí
Ẹ ọ̀rẹ́ ló máa dè mí tó ti sọ fún mi pé èèyàn kan ló ń jẹ́ lámbà wà àdúgbò mo lẹ̀ sọ pé òkè lámbà àbí kí wọ́n pè é pé kó wá dé màá ṣe ṣe pistol kí n wọlé fún ẹ pé ibi ló máa dé, ibi ló máa dé, kó má kọjá bí, kó má kọjá bí. Àṣọ ló ṣe ara ẹ̀ yóò fẹ́ peace.
Èmi pèmí lámbà fún peace, èmi ọmọ violence. Ìyá ẹ máa rest in peace.
Wọ́n kọ́ máa rest in peace.
Àwọn ọmọ olóṣèlú fún ẹ, ṣé ta ló fi ìgò ya tattoo fún lórí burúkú ẹ? Ìyá ẹ fowó ya tattoo ni, ìgò àtàdá ló ya tattoo fẹ́mi.
Owó dà?
Ó yá, àpá tó wà lára ẹ̀ dà?
Ẹ, apá tiẹ̀ dà?
Wọ́n bọ̀ tá Àwọn olórí burúkú ni ẹ.
Apá tiẹ̀ dà? Wọ́n máa wọ́n nú àbọ̀ ló ń ṣe.
Ọ̀yá tó bá ti bí ìyá ẹ̀ rẹ̀.
Ọ̀rẹ́ ló máa jẹ́ ọ́ ní kí má máa ná obìnrin ni wàhálà mọ̀ nǹkan tí mo lè ṣe fún ẹ ṣá. Olú ọ̀pọ̀ tẹ̀kọ̀ lọ wọlé tì mí ṣá. Bàbá yẹn ṣe fún ẹ. Àbọ̀ ló ń ṣì lélẹ̀.
Wọ́n ní kó má nà obìnrin, àwọn obìnrin lè nù ẹ pa.
Ìwọ máa
Èmi máa nù ẹ, ó bá jẹlẹ̀ láàrin seconds.
Sórí record mi, Sórí record mi máa break ẹ̀ torí máa pa ẹ ṣá. Wàláì máa pa ẹ ṣá.
Wà Olórí burúkú ni ẹ.
Máa pa ẹ. Táyé.
Èmi ni ìṣá ti fi gòkan tàtú sí ẹ láyà, ìṣẹ́ṣẹ́ gbọ́n kan tó ọmọ violence sọ.
Màá
Máa fi gòkan tàtú sí ẹ láyà.
Màá ilé bẹ̀rẹ̀ mọ̀ta.
Àwọn ìmẹ́nu tèmi lásán lásán ló máa bójú ẹ jẹ́.
Màá ilé bẹ̀rẹ̀ mọ̀ta. Ẹ méjì ẹ̀ tó kàn, Ọlọ́run tó bá parí pọ̀ ẹ̀ tó kàn.
Gòdògòdò kàyẹ́ táwọn wèrè ní ṣákí ló ṣẹlẹ̀ gangan.
Aláyé já pa wọn.
Lábẹ́tẹ̀ wá.
Má fún un láyé, já pa wọn.
Ta làwọn ọmọ lẹ́yìn adìyẹ? Ta làwọn eléyìí?
Ta làwọn eléyìí? Àbólórí burúkú ni àwọn ọmọ ìmẹ́nu tó kó sẹ́yìn.
Ẹ filẹ̀.
Ikọ̀ ò tó kàn.
Ẹ lámbà àbí kí ló ń pè ẹ tí ẹ kọ́kọ́ kó ibúrúkú kúrò náà. Mi ò fẹ́ rí ẹ mọ́.
Kémi kórìí.
Mi ò fẹ́ rí ẹ, disappear.
O tiẹ̀ lè rí mi mọ́ torí lè tó rí mi lé ní máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tí ìyá ẹ àti bàbá ẹ tí wọn ọ̀rọ̀ ti kọ́ ẹ máa kọ́ ẹ máa jẹ́ kó mọ̀ wípé ìgbẹ́ rújòkú lọ.
Bọ̀bọ̀ kó sì kúrò bí jọ. Kí ló bọ́ bí sọmọ ta ẹni ló bọ́ bí sọmọ ta. Ẹ rí wọn.
Jẹ́ ká máa lọ.
Ẹ lè.
Ṣòro àwọn eléyìí. Pàǹtí ẹ̀yọ̀ àwọn ọmọ mẹ́nu mẹ́nu.
Violence ó ti
Kó o kó lábàá mi.
Ká máa lọ lọ.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹkún bẹ fọ́mọ tó wà mọ́ bí gòdògòdò. Àwọn eléyìí.
Màmá ẹ̀, ṣebí mo ti sọ fún yín pé àwa la máa padà win bọ̀bọ̀ yẹn, àwa la máa padà jogún ẹ̀, àwa la máa padà jogún gbogbo territory ẹ̀ yẹn sẹ́, àwa gangan níjọba àti dìjọba báyìí, màmá ẹ̀.
Ọmọ ọwọ́ mi ò wálẹ̀.
Ọlọ́run sẹ́.
Ṣé báwa ni gòdògòdò ń gara sí i, tó ń gapá, tó ń ṣe bí pé òun jẹ́ nǹkan lójú lámbà ti wà?
Wàláì.
Ah, ah, ṣé bóun lè lè sìn wọ́n ti wọn 6 feet fún ìyá ẹ̀.
Ó ti jẹ́ ilẹ̀.
Ẹ̀yọ́ mo rò mí.
Màmá ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀tọ̀ kan fún yín lórí ọ̀rọ̀ lámbà. Pé òun mọ tí kò ní kó jọ́mọ líle o. Ọkàn ní gíran wà, kò kí ń ṣojú o. Ṣe rí gbogbo flenge flenge gòdògòdò yẹn níwájú èmi lámbà? Lámbà mélòó ni mo sì múlẹ̀ tí ìyá ẹ̀ jẹlẹ̀? Lásìkò táwa báyìí, ìjọba lámbà làwà o. Ẹni tí kò bá tẹ́ lọ́rùn kó ṣe kí ni, kó wọgbó lọ.
Wọgbó lọ.
Who say no federal? Ìjọba wà o, oògùn wà o. Ẹ ó ti lọ bẹ́ẹ̀ yẹn mi.
Àfìgbà tí gòdògòdò padà tẹ̀ra ẹ̀.
Padà jẹ́.
Ó padà tẹ, ó padà jẹ́ tán.
Ó padà jẹ́.
Lámbà màmá o.
Táì ó pọ̀.
Ọmọ oró mi.
Màmá ẹ̀ lámbà. Ìyá Ó pọ̀ fún ẹ.
Aṣẹ́wó ọmọ ọ̀ta. Wá aṣọ lè jẹ̀gùn sára.
Màámi, mo lè jẹ́ ọ, ẹ ti fún mi training dé bẹ́ẹ̀ o. Mo lè jẹ́ o.
Iṣan ojú ẹ ló jápọ̀ tọrán tí kò so pọ̀ padà yẹn.
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ibẹ̀ yìí tó nílé ayé o. Olúṣàlálá, olúṣàlálá, bẹ́ẹ̀ni bá jí nígbó, àjúbà ṣàlálá. Bá gbà mí bá jí nígbó, àjúbà ṣàlálá. Bẹ́ẹ̀fọ̀ bá jí nígbó, àjúbà olúgbó. Mọ̀júbà lónìí o. Èyí tí mo fẹ́ ṣe lénìí, àdáṣe ló ń mọ ibà ò gbọ́dọ̀ ń mọ o. Ẹ má jẹ́ ohun mi, ẹ jẹ́ ojú mi ṣe o.
Ó ti dọkùnrin lónìí o. Ẹni bá kọlù ọ, ó kò lè mọ̀. Ẹni tó bá ní tiẹ̀ bá wo, ó ti fi ikú ṣèbàjẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti dọkùnrin mẹ́ta. Ẹ ló gòdògòdò, ibo ló wà? Ẹ̀yin o, mo fẹ́ kó kàn mí lá ní kíákíá báyìí. Bẹ́ẹ̀ ni, torí pé n ò fẹ́ kí ìran ibi kó sẹ́mu ọ̀la, n ò sì fẹ́ kí ló mú pápá rẹ kó ṣe wéré kó kàn mí lá báyìí. N ò fẹ́ ọdẹ rú ni o. Ó káre, ó káre, ìmọ̀ retí rẹ.
Iná lójú, iná lẹ́nu, iná lójú, iná lójú, iná lẹ́nu, iná lójú. Ṣẹ̀rùbà wọn já wọn láyà gbòdògbòdò. Mo lọ ó bọ́ mi ò bọ́mọ jẹ́.
Ìpè pàjáwìrì lẹ pè mí, kí ló ṣẹlẹ̀?
Ó ti di dandan kí n pè é nípe pàjáwìrì. Iná ti jó lóko, mọ̀jà láti délé rò. Àwọn òòṣà ti jẹ́ kí n mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, bẹ́ẹ̀ ni lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Wọ́n jẹ́ kó yé mi wípé ó ní iṣẹ́ kan tó fẹ́ lọ ṣe tó sì gbọ́dọ̀ ṣe. Ìdí tí mi pè ọ́ nù pé kò sáré tètè kó wá jẹ mi. Iṣẹ́ àwọn ò gbọ́dọ̀ ṣe o, ó léwu púpọ̀.
Ah, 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 ah. Yóò ṣà, òótọ́ ni. Oníṣẹ́ tí mo fẹ́ ṣe, Ọlọ́run, àmọ́ iṣẹ́ eléyìí máa ṣe. Ẹ máa bá ń bá Lóńgẹ́ sọ̀rọ̀ kí Lóńgẹ́ cooperate, torí iṣẹ́ eléyìí mo ti gbowó. Ẹ lọ́mọ pé ìyá gòdògòdò wà lọ́sípítù, ìyá gòdògòdò gbọ́dọ̀ kú, owó yìí máa fi tọ́jú ìyá gòdògòdò ni. So iṣẹ́ yẹn jọ, mo gbọ́dọ̀ ṣe eléyìí o, oníbó ṣe jẹ́. Ọlọ́run, ẹ bá ń bá Lóńgẹ́ sọ̀rọ̀ o, kí Lóńgẹ́ cooperate.
Gòdògòdò.
Mo ń gbọ́ yín, ìyá òòṣà.
Mo fẹ́ kó o mọ̀ wípé láti ìgbà tèmi àti ẹ ti jọ wà, ìfi dúdú pé funfun fún ọ rí o, kò sì sí tí mo wí fún ọ tó o bá bẹ́ẹ̀.
Òótọ́ ni, òótọ́ lẹ sọ. Ọlọ́run, Ọlọ́run, mo gbà yín gbọ́kàn fílẹ̀.
Mo fẹ́ kó o fura o, nítorí pé pánsá ò fura, pánsá já, àjà ò fura, ń ló jẹ́ kájọ òjì o. N ò fi òjì sọ́fì ayé ni o, n ò fẹ́ kó gun gbé ọ lọ ni o.
Ogun ò lè gbé mi lọ, tí bá ti ní lẹ́yìn mi, ogun ò lè gbé mi lọ. Eléyìí ẹ̀kan máa wá mi wá tẹ máa ṣe ni kẹ bá ń bá Lóńgẹ́ sọ̀rọ̀, kí Lóńgẹ́ kí Lóńgẹ́ tún rò ó tún tò, torí iṣẹ́ eléyìí, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run máa ṣe. Ọlọ́run bí kọ̀rọ̀ sí lẹ́nu, àmọ́ iṣẹ́ eléyìí ṣá ó ní bó ṣe jẹ́, ẹjọ́.
Ó dà, kò burú, á wá nǹkan ṣe sí.
Ah, ẹ ṣe.
Á wá nǹkan ṣe sí.
Ẹ ṣe ń sọ̀rọ̀ sí i, bá wá nǹkan ṣe sí ẹ, ṣé mi lè máa lọ bó ṣe jẹ́.
Gòdògòdò, gbọ́ mi, iṣẹ́ yìí ò gbọ́dọ̀ ṣe.
Ìgbọ́dọ̀ ṣe kẹ́?
Bẹ́ẹ̀ ni.
Yóò ṣá máa ṣe Máa ṣe eléyìí.
Ó léwu o.
Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ yèyé àrò.
Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ kò dá mi lóhùn. Wọ́n níbo ló ti rówó tó fi sanwó hospital mọ́? Ṣé o tún ti mú nǹkan mi yàtọ̀ sí igbó tó ń ta ni? Because igbó làmọ́ tó ń ta. Like, yàtọ̀ sí pé òun ta gbó, òun ṣe jàgídíjàgan, ṣé o tún ti ń jalè ni àbò tún ti ń já bag?
Wà á má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Báwo ni kí n ṣe bá ẹ sọ̀rọ̀?
Má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Tí n ṣe máa bá ẹ sọ̀rọ̀ nìyẹn. Tí máa bá correct ẹ̀mí lẹ́gbọ́n ẹ̀, tí n ṣe máa bá ẹ sọ̀rọ̀ ní ṣe
Ọ̀pọ̀ lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, gbẹ́gbọ́n lẹ̀ náà ló fún ẹlẹ́gbọ̀n. Ẹ̀gbọ́n wo ló ń gbọ̀n? Bọ̀bọ̀ gbẹ́gbọ́n lẹ̀, má máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀nà wà ní òmòore ọ̀nà. Tó bá mòore ni wàá dúpẹ́ lọ́wọ́ mi pé o ṣe pé ara mọ́ mi wá ti yá. Kọ̀tẹ́ ẹ̀ kọ́kọ́ sọ fún mi ní ẹgbẹ́ ara mọ́ mi wá yá, o ṣe pé òwò àwọn yẹn lọ́dọ̀kọ̀dọ̀. Torí wọn ò lówó bí báwọn lòmí ò lè lówó náà.
Ẹni tán wọn ò ní fi ẹ́ pàtàn o.
Wàá gbọ́dọ̀ tó sọ lẹ́nu.
Ó máa gba Canada nítorí ẹ̀ ni mo ṣe ń wọ̀n ẹ̀.
Jọ calm down no, calm down. Mo fẹ́ gbé ẹ dé àwọn level kan. Ìgbà tí ò sówó lọ́wọ́ mi, o ò wádìí mi pé níbo mo ti rí yà tí mo jẹ. Ó wà lọ́wọ́ mi ló fẹ́ wádìí mi. Sọ̀rọ̀ ẹ sí mi ní kí ni problem wà tèmi gan? Kí ni problem ẹ̀? O ti lọ ṣiṣẹ́ ẹ̀ tó bá fẹ́ ṣọ̀kan ọlọ́pàá gidi ní o ti lọ bá ọ̀yàn
Ok, problem tí mo ní pẹ̀lú ẹ̀ gangan ni pé àwọn èèyàn mọ̀ mí, wọ́n mọ irúṣẹ́ tí mo ṣe, wọ́n dẹ̀ mọ̀ pàbúrò mi ni ẹ́. Wọ́n mọ̀ pé lẹ́kọ̀ọ́ náà láti jáde. Táwọn squad mi bá check balance pẹ̀lú ẹ̀, tí wọ́n bá gbà sí fún ẹ, tí wọ́n bá mú ẹ déwájú mi, tó bá lọ realize àbí tí n ṣe investigation tèmi gangan fúnra bí bá realize pé o lẹ́bọ lẹ́rù àbí ẹ̀jẹ̀ yí ẹ lọ́wọ́ kó tó rí owó tó fi take care mọ́ mi, ó máa lọ sẹ́wọ̀n, wọ́n máa já ẹ sẹ́wọ̀n, ò dẹ̀ ní padà o.
Dámiláre.
Wọn ò ní dá ẹ láre tó bá débẹ̀ o.
Stop ẹ. Sórí gbogbo nǹkan tó ń sọ tó ń dùn, àwọn squad ẹ tó máa ń pè yẹn ni kò má máa pè tó bá ti.
Because àwọn squad mi ò dá rárá ni.
Ọ̀gá olóyè burúkú làwọn squad ẹsẹ̀ kò ní dá fún ọ lẹ́yìn ọ̀kan.
Láwa táyà iṣẹ́ fún ìjọba.
Ìjọba wèrè lẹ ń ṣiṣẹ́ fún? Àbí kò fẹ́ yé ìjọba ni? Àbáyé ìjọba fẹ́ dá òdòdó fẹ́ dá fún ìjọba ni. Bọ̀wọ̀ máa bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹsẹ̀.
Ọ̀rọ̀ àgbò mọ nǹkan tí ń gbé dání.
Kí ló gbé dání?
Ó mọ nǹkan tá a gbé dání.
Ẹgbẹ́ ilẹ̀ one on one.
À ń ṣiṣẹ́ pẹ̀lú kéde direct ni o.
Dáre, ẹgbẹ́ ilẹ̀ one on one. Ẹ̀yẹ wà táwọn squad one on one.
The funniest part ni one on one yẹn náà wò tún nílé dúró.
Ẹ godogodo.
Kò ní dákọ́rẹ́ mi àti ẹ̀pàjọ́ ju wọn ni one on one tó bá dúró pẹ̀lú àwọn tèmi.
Jẹ́ kí èmi àti ẹ sáré ju Jẹ́ kí èmi àti ẹ sáré ju wọ́n bí Kò wá lọ pàtó fún squad Ọlọ́run.
wọ́n máa ṣá ẹ wálẹ̀ ní. Èmi àti ẹ sáré ju wọ́n.
Jẹ́ kí èmi àti ẹ sáré ju wọ́n. Ah, you dey craze.
So mi pé one on one tó bá dúró tì mí, ó fi ìpò máa lè bá mi jà ṣá.
Máa pa ẹ Mi ò ní bá ẹ jà, máa pa ẹ.
Ó fi ìpò máa lè bá mi jà ṣá. Mò ń wo ti blood boy lára ní ṣá.
Blood boy, gbé blood sílẹ̀.
Ọmọ tí máa bínú tán ṣá.
Tó bá bínú tán,
ó máa yà ẹ́ lẹ́nu gan.
Iná lẹ́nu, má gbé Gẹ̀ẹ́sì, ó ta lẹ́nu, ó pọ̀ létí.
Ó yá, ó yá. Ó wojú mi ò máa
Iná lójú, iná lẹ́nu, má gbé Gẹ̀ẹ́sì, ó ta lẹ́nu, ó pọ̀ létí.
Mo sọ fún ẹ pé apẹ́kó tó jẹun kò ní jẹ ìbàjẹ́ láéláé. Ṣé you see now? Tí ọkọ mi bá arákòrò, ó dá mi lójú pé ó ti máa dọ̀rùn.
Ṣòrí, tó ń bá ń gun ẹṣin inú mi báyìí, Ọlọ́run, ènìyàn ní kọsẹ̀. I am so happy. Ìjọ tó sọ fún mi pé kí n ní sùúrù, kí n relax, mo rò bóyá ó máa take time ni. Mi ò mọ̀ pé kíákíá báyìí ni.
Take time ke? That means you don't know how I feel about you.
Now I know.
Oh, now you know.
Now I know.
Wàá rí, very soon sí wọ́n máa pè mí láti tú ọ̀fọ̀ ẹ̀ fún mi pé ó ti kú.
Definitely.
Ìsídà kan ló wà ní mọ́ṣúárì. I told you, yes.
Àjẹ́ ni wọ́n gẹ̀ yìí o.
Mathematics. I told you.
Be in character, be in character.
Hello. Hello. Ọkọ mi. Ibo lẹ wà? Ah, ṣé ẹ dẹ̀ wà okay? Ṣé ẹ wà okay? Everything wà alright? Eh? Ah, oh, okay. Okay. So ẹ ti parí meeting? Okay. No, no, no. Kò sí kankan, mo wà okay. Mo wà okay. Inú mi kàn dùn pé ẹ ti tètè parí meeting ni. Oh, okay. Okay. Màá dáná lẹ̀. Ẹ ṣé, ẹ ṣáà wà okay báyìí. Ẹ dẹ̀ ti ń bọ̀ nílé. Ẹ máa tó délé. Ah, okay. Okay. All right.
Jọ, kí ni mò ń gbọ́ yẹn náà?
I don't know. Ọlọ́run, kò yé mi.
Kí ni ò yé? Is this a prank?
I wish it's a prank. Ọkọ mi ló ń bọ̀ lé, kò yé mi. I paid for this. Like,
Ṣòrí tó ṣe ń sọ pé kò yé ẹ̀yẹn, inú ń bí mi. You said you had it all figured out.
Yes.
And so why is he calling you? Ṣé òkú ẹ̀ ló pè ẹ́ ni? Ẹni tó sọ pé tó bá ń rákòrò àti dọ̀run. Ṣé òkú ló ń pè ẹ́ ni? Kò yé mi.
Kò mi understand, baby. See,
Tó bá tún sọ pé understand, inú bí mi tó ṣe ń sọ pé understand yẹn. See, you better find a solution to it.
Yes, I will. Baby, come.
Don't call me baby.
Babe. Ah, baby. Ah, ah. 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 Hello?
Ah, hello, madam.
Ẹ wo, inú bí mi, inú bí mi gan. Ah, kí ló ṣẹlẹ̀ náà? Kí lẹ rò pé ẹ ń ṣe? Ah, ṣé ẹ rò pé mo kàn sọ̀rọ̀ owó tó tó yẹ fún yín for nothing ni? Ah, ọkọ mi ló pè mí sí tó lóun ti bọ̀ lé, ẹ tó yẹ ká ẹ ti padà nù. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, ẹ sọ fún mi pọ́mọ líle lọkọ yín. Ọlọ́run, nígbà tá a cross mọ́tò ẹ̀ tí mi fúnra mi tí mo gbé tibí jáde tí mo yí tàtà, ọmọ kò wọlé o. Ọlọ́run, àwọn boys mi gan ṣe kí ni wọ́n yìn kò wọlé. Ìdí nìyẹn tí mo sọ fún àwọn boys mi pé ẹ mọ̀ kan, ẹ jẹ́ ká máa lọ, a máa mú jọ mi tó dábàá lọ dúró, àwọn èké pọ̀ ládùúgbò yẹn, ọ̀dọ̀ kan máa ṣe kí ni wọ́n máa base wa mọ́lẹ̀ ni, kò dẹ̀ lè happen bẹ́ẹ̀ yẹn.
Don't even tell me that nonsense. Òṣì ọ̀rọ̀ lẹ́ ń sọ.
Òṣì ọ̀rọ̀ lẹ́sọ, ọkọ mi wo ni ọ̀tá padà ẹ̀yìn ó ń jábọ́ níbo níbo? Irọ́ lẹ̀ pàjọ́. Ẹ ṣe kan tí mo ní kẹ́ ṣe ni. Ṣé ẹ rò pé mo kàn sọ tó tó yẹ fún yín lásán ni? Ẹ rò pé mo sọ fún yín lásán ni? Àpẹẹrẹ ṣe máa ṣe irú nǹkan báyìí fún mi. Please, you have to carry out that operation. If not, deposit tí mo fún yín, kẹ́ dá owó mi padà fún mi.
Ẹ má worry, máa ṣiṣẹ́ yẹn Ọlọ́run. Ọ based on say ọkọ yín ọmọ líle ni òun náà, ó ṣe kí ni yóò gbé dání owó yẹn, máa ní láti ẹ máa ṣe kí ni, ẹ máa gbé sókè. Wọ́n á ti wá gbé sókè, àwa ṣiṣẹ́ fún yẹn, má worry, kékeré ni, smalls ni. Èyí tẹ máa jẹ́ kẹ́ ẹ mọ̀, máa tẹ̀ sí lórí WhatsApp. Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Hello, hello, hello. Ah. Mo dàbí wèrè wo mo gbéṣẹ́ fún máa lọ lọ. Ṣe kẹta àtẹ̀jọ́ dáná de olùsí.
Mo lọ ó bọ́ mi ò bọ́mọ jẹ́. Ibi tẹ́ni kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé. Ibi tẹ́ni kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló tẹ̀ ògògòdò. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tábàárẹ̀ ká sọ parẹ́rẹ́.
Madam, kí ló happen? Àìwá gbogbo àwọn level tẹ̀ ń gbé mi ṣe yí, èmi ò gbá tiẹ̀ rárá. Ẹ wá, agreement is agreement now. Ẹ gbéṣẹ́ fún mi, mo dẹ̀ ṣiṣẹ́ yín dáadáa, kẹ́lẹ̀ sanwó mi, ó dẹ̀ di wàhálà. Owó wéré gan. Mo dẹ̀ sọ fún yín jọ yẹn pé full lè má gbà full payment. Ẹ̀bọ̀rí burúkú náà lè fi bẹ̀ mí. Ó ní kọ́kọ́ gba ilé iná pé ẹ máa settle mi tí bá ti parí iṣẹ́ yín. O ti parí iṣẹ́ yín náà. Ẹ wá, ẹ má máa bẹ̀ mí. Ẹ wọ, ẹ jẹ́ sọ fún yín, street lèmi wà o. Tẹ́ ẹ bá fún mi lówó mi ṣá, wàláì mo lè escalate everything, everybody mọ̀ nǹkan tó kọ́ta ṣe tí lè fi jóná. Ọlọ́ọ̀ kò pẹ́ ni tí bá bá gbogbo jẹ́ máa change location, mo lè lọ Kánò gan tí mo ṣe wà yìí. Ẹ wá, ẹ má jẹ́ pé lẹ́ẹ̀kan sí o, ẹ má jẹ́ pé lẹ́ẹ̀kan sí. Wàláì àjẹbẹ́ máa fọ́ gbogbo ẹ ni. Ẹ jábọ́ lórí fóònù jọ. Ta làwọn wèrè gan tí wọ́n bá tó gan? Ọlọ́run, súwèrè súwèrè.
Malama, malama
Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Ah, bínú kẹ́mi ò bínú. Mo understand pé ẹ busy ni. Mo kò bí iṣẹ́ yín ṣe máa ń rí nìyẹn.
Ṣé kò wá lè mọ̀?
Ẹ kò le púpọ̀, kò le púpọ̀. Mo kàn ní ìdìrànlọ́wọ́ yín ni.
Ah ah, kí ló tẹ fi wá ń disturb ra yín láti wá? Ẹ bá ti pè mí lórí fóònù àbí kẹ́ni kí wọ́n bá yín, màá wá fúnra mi.
Ẹ wo, ọ̀rọ̀ yẹn ò gba kẹ́yìn wá bá mi. Mo rí pé ó better kémi wá bá yín. Ẹ ṣé rí nǹkan tí mo dẹ̀ fẹ́ náà kò dẹ̀ pọ̀ náà o, kò pọ̀ o. Ẹ mo mọ̀ pé ọ̀hún tí kà will ọkọ mi, ẹ understand, ṣùgbọ́n mo need urgent help kan kó tó di pé wọ́n máa ka will yẹn. Urgent help tí mo dẹ̀ ní lọ́dọ̀ yín ni pé I just need one of his property. Mo need document ilé tó wà ní Ogun lánàá yẹn gangan. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní document ẹ. Bí mo ìfá mi bá yín sọ̀rọ̀ yìí, mo ti ní buyer fún because I need urgent money. Ṣé ìrẹ̀rí owó tí mo ní mo need, ó ṣe pàtàkì sí life mi gan. Ẹ get? So mo kàn fẹ́ kẹ́ ẹ kàn fún mi ní document ilé tí Ogun lánàá yẹn nìkan for now. So tẹ́ bá dẹ̀ ti wá ka will tán, a máa mọ bá ṣe máa yọ síra wọn. Ẹ̀kọ́ tí mo wá rí yín fún nìyẹn.
Tí n bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ ń try láti sọ ni pé nínú properties ọkọ yín, kí n fún yín ní document ilé kan.
Yes. Ilé kan.
But ẹ̀yin náà mọ̀ pé kò ṣeé ṣe because àti ka will ọkọ yín, and ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní access láti fún yín ní document kankan láì tí ka will.
Àbá, ó ṣeé ṣe. You are in charge of his properties. It's just for you to give me one of it. Ẹyọ kan ṣoṣo nínú ẹ̀ péré ni mo need. Ẹ get? Ẹyọ kan mo need. Mo dẹ̀ fẹ́ ta nítorí mo ní urgent. Ẹ wò, mo ní nǹkan tó wà extremely urgent tí mo fẹ́ fi owó yẹn ṣe ni. Ẹ get nsìn? So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni ìwà important sí mi gan. I need the document like today.
Ẹ dẹ̀ sure pé not like someone is trying to blackmail you?
Ẹ funny gan, no, at all. Kò sí nǹkan tó jọ. Ẹ jọ̀ọ́, tẹ́ bá kàn lè fún mi ní document ilé tí Ògúnlànà yẹn, ó ní mo need lọ́wọ́ yín.
But ẹ kàn ṣe ń sọ náà ni, which is I don't have access to give you any documents now. Torí pé will tá àti kà gan, Mi tí mo bóyá will yẹn máa favour yín.
Ṣé ẹ rí nǹkan tí ò yé ẹ̀yin tí mo dẹ̀ mọ̀ pé ó yé yín o, ó yé yín, ó yẹ kẹ́ mọ̀ pé mi nìkan ni ọkọ mi ní gbogbo ogún pátápátá tá a sọ̀rọ̀ pa ẹ̀, èmi náà ló máa will gbogbo ẹ̀ fún un. Ogún mi ni mo kàn ní kẹ́ fún mi nìkan péré nínú ogún mi for now ni. Ó yẹ yín sí, ẹ̀yin náà máa rí èmi ní beneficiary to his life insurance. Èmi ló máa will everything pátápátá fún. Nǹkan tá àdéjọ mọ̀ nítorí mo mọ̀ àti ọkọ mi ṣe will yẹn, òun kò bu ọwọ́ lu, èmi ò kò bu ọwọ́ lu ni. Yes, so it's all mine, everything belongs to me. So ẹyọ kan nínú àwọn ilé yẹn ni mo ní kí ẹ fún mi document ẹ. So.
Okay. Nǹkan tí mo ní láti sọ fún yín ni orí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà mo ṣe máa padà sí.
Ẹ lè dúró lórí ọ̀rọ̀ tẹ̀sán nígbà tí ìyẹn pẹ́ ṣe èrè. Kí ló tẹ fi sọ̀rọ̀ báyìí? Èdè mo ẹ báyìí sọ̀rọ̀ ọmọlúàbí látàárọ̀. Ṣé ẹ mọ̀ mi mọ́ ni? Èmi nì náà, èmi nì. Ṣé ẹ mọ̀ mi mọ́ ni? Kí ló tẹ fi ń ṣe mí báyìí? A kò yẹ kẹ́ ṣe mí báyìí o. Ah, no, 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 kò yẹ kẹ́ ṣe kọ́ tí mo máa fi sack yín tẹ́ bá ka will tán. You don't do that to me.
Kò sí problem, máa fún yín.
Ah, thank you.
But lẹ́yìn tí a bá ka will ọkọ yín tán.
Ah, ṣé ṣe èrè? Kí ló tẹ fi ń ṣe bá ṣe fẹ́ bá yé mi jẹ́ ni? Ah, ah, ṣé gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látẹ̀kọ́ àbá kò yẹ kẹ́ ṣe mí báyìí? Ṣé bẹ́ẹ̀ èmi ni, èmi ni.
Gbogbo ẹ̀ ló yé mi, but the fact is mi lè dá ka will lẹ́yìn gbogbo àwọn mọ̀lẹ́bí, and so I'm just ordinary lawyer sí ọkọ yín. I'm not among the signatory or anything. So the fact is, ẹ máa ní sùúrù tá fi máa ka will ọkọ yín. But if you need any help from me, from 20, 50 to 100, mo sì lè ṣe lápò ara mi tí ò need ká stress.
Ṣé èmi náà lẹ́ sọ fún báyìí pé 20, 30? My brother, millions gan ò ṣe problem. Ikọ̀ tó dé lórí kọ́ wá wò, mo kàn ní just 15 million òun mo fẹ́ gba document lé yẹ. Ṣé ẹ understand? Ẹ̀ẹ́dẹ̀ bá mi sọ irú ọ̀rọ̀ báyìí.
Èmi náà try láti kí understand.
So gbogbo ọ̀rọ̀ tá a ti sọ látẹ̀kọ̀ kò sí ọkọ̀ kò work. Ẹ̀ ní fún mi document lé tí mo need.
I don't have access to the documents, ma. But tẹ́ bá ṣì need any help.
Please.
Wà lọ, kí ló ṣe é lọ? Wà lọ, ṣé mi ló ń pajá lọ́bọ̀ fún?
Mi lè parọ́ fún.
Èmi ló ń pajá lọ́bọ̀ fún. Wá, lẹ́yìn ìgbà tèmi àti ẹ tá ti ṣe ọbẹ̀ jiná tán, ìwọ fẹ́ cheat mi. Ah, irọ́ ló pa.
Sórí ní sùúrù sórí gbà.
Ọlọ́dún rẹ̀. See, if you one more word, ìwọ ń parọ́ fẹ́mi. Ìwọ sọ fẹ́mi pé ẹ pẹ́pẹ́sẹ́ o, lọ́ọ̀yà sọ fún ìwọ pé ọkọ ẹ̀ change the will.
Sórí ìgbà tí mo dé ọ̀dọ̀ lọ́ọ̀yà ni lọ́ọ̀yà ṣàlàyé fún mi pé ọkọ mi ti change will ẹ̀, ó ti will gbogbo property ẹ̀ pátápátá fún charity. That was what the lawyer told me. See, you know I love you so much.
Ah, and the Oscar goes to you. Ah, or act. Ọlọ́run mọ̀ act o.
No.
Mo wá gbọ́ nǹkan o. Màá wá fi yí ẹ pé èmi gan àgbà actor. Sórí.
You know
Listen, listen. Nǹkan tí adìyẹ òkè fi ń tọ̀ máa fi hàn ẹ́.
Ah, má ṣe bẹ́ẹ̀, mi ìparọ́, you know I love you.
Máa fi hàn ẹ́.
Ah, it's not what you Mi ò parọ́ fún ẹ.
Ṣé ọ̀dẹ̀ ló pè ní àbí? Náà kúlẹ̀ ti dàrú.
Oh my God, àbúrò ayé wo dé báyìí? Ah, tàbí mo fẹ́ ro tèmi fún báyìí lẹ́dàá mi. Ah, ta ló fẹ́ gbà mí gbọ́ báyìí? Eh, ah. Mo ní kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín torí clean job lẹ ṣe fún mi. Inú mi dùn gan pé no traces at all. So ṣùgbọ́n ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ ṣì ní sùúrù fún mi díẹ̀ lórí balance yín, torí bí mo ṣe wà yìí, mo sì ń ṣe opó lọ́wọ́, mi ì dẹ̀ tí ì jáde opó. Ṣùgbọ́n tí n bá ti jáde opó, màá lè ráyè get owó yẹn. Mo ṣì wà nílé opó báyìí, kò jẹ́ kí n ní access sí àwọn owó mi níta. So tí bá ti parí opó, tí mo jáde opó, màá lè ráyè get owó yẹn, màá lè san balance yín fún yín. So yẹn ni mo ní kí n ṣàlàyé fún yín sá, pé kẹ́ fún mi ní time.
Lẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́yẹ̀ tẹ́ ẹ dún pàpà pòpò tẹ́ ṣàpọ̀ ń jábọ̀ òpó tẹ́ ẹ sọ ẹlẹ́bí bàjẹ́. Ọlọ́run, ẹ̀yin ìṣopò ẹ wá ẹ̀rẹ́ act fún mi iṣẹ́ wa ókè ṣá.
No, mi ò act. Tí bá ti jáde opó, máa sanwó yín fún yín.
Ta ló sọ yín dopò?
Bẹ́ẹ̀ ni, mi ò tí ì jáde ilé opó.
Ta ló sọ yín dopò? Èmi lè fẹ́ máa act fíìmù fún. Kò ṣe pé ẹ lẹ sọ ayé dopò ni.
Èdè act film fún èmi. Ẹ wá àgbàdo wá bá mi lọ́jọ́ kìíní àná. Tẹ́ni bá yín ṣiṣẹ́ tí mo bá yín rótọ́ yín, tí mo ṣe everything fún yín, tí mo ṣe dáadáa. Tí mo sọ fún yín báyẹn pé wọ́n ṣe máa gbowó mi, ẹ̀bẹ̀ mi, ẹ̀bẹ̀ òfò náà ẹ̀bẹ̀ mi. Mo lè gbà ṣẹ́ ní bí ní.
Ah, ẹ ìjẹ́mọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, mo kàn fẹ́ kẹ́ fún mi 2 months péré.
Ẹni bí ní ìka ní tí mo dẹ̀ ṣe wò yìí.
Ah. I'm sorry, sir.
Ẹ wá ní fọwọ́ báyọ̀ ṣeré.
Má sanwó yín. Má sanwó yín o, má sanwó yín. Má sanwó yín, sir.
Ṣé tí mo súnmọ́ yín yẹn, aláì mo lè pa yín sínsìn. Tẹ́ni bọ́dí ò ní mọ̀ sí. Kò sẹ́ni bọ́dí tó máa bèrè yín níbi tẹ́ wá yìí. Bàbá sọ òkú yín sínú omi. Ẹ ṣe ẹ. They no tell you say I no dey use money play. They no tell you.
Má sanwó yín. Next week, tomorrow, má sanwó yín.
Fẹ́ fún yín wọ́n ni. Ṣé gbọ́ mi? Ọ̀sẹ̀ kan ni mo fẹ́ fún yín. Tẹ́ ẹ bá sanwó mi láàrin ọ̀sẹ̀ kan, wàláì mi ni màá pa yín fúnra mi. Kó ṣí kúrò níbẹ̀.
Thank you.
Ẹ bá pé wá wà láì rẹ̀ ní pé lọ, ó jura wọn lọ wà láì rẹ̀ ní pé lọ. Ìdájọ́ ọwọ́ ni ló dájú pé ní pé lọ. Gbàgé bóyá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ọmọ ẹni pé lọ. Ó gbalẹ̀ kó súlé ìyẹn ò káyé. Wọ́n ń jà lọ́rùn ìyẹn ò káyé. Owó ọtí ni ìyẹn ò rálé. Ọjà tàtà bí kò ta lówó gòdògòdò á pé. Gòdògòdò jáwọ́ láyà.
Mo fẹ́ kẹ́ ṣàánú mi.
Gòdògòdò jáwọ́ láyà.
Gbogbo bí mo ṣe ṣàlàyé fún yín lórí fóònù pátápátá ló ṣe rí. Ṣé ẹni tí mò ń sọ ó fẹ́ pa mí ni, ó fẹ́ pa mí pátápátá ni, mi ìdẹ̀mọ̀ kan tí mo ṣe fún. Bẹ́ẹ̀ ló ń blackmail mi kiri. Ó dẹ̀ wá sọ fún mi sí pé ọ̀sẹ̀ kan péré lókùn tó máa fi pa mí. Tó ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ṣàánú mi.
Ta lọmọkùnrin náà?
Ẹ wo, alágbára ni, ó lágbára gan. Ó dẹ̀ kí n mọ̀ pé ẹ̀yin nìkan lẹ lè kojú ẹ̀.
Alágbára?
Bẹ́ẹ̀ ni mà.
Nínú ìlú yìí náà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìwọ wà tó lágbára tèmi láǹbàṣà?
Ah, ẹ wo, ẹ jẹ́ n fi ṣe ẹ̀yìn.
Ah. Eléyìí ló lérí mọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ah, gòdògòdò rèé. Ikú ti pé lè ti pẹ́. Ah, tó bá jẹ́ pé eléyìí iṣẹ́ lè mú wá o.
Bẹ́ẹ̀ ni, òun
Eléyìí gangan kò yẹ kí n ṣe Photoshop lélẹ̀.
Ah, òun gangan Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ẹni yìí gangan ẹ sọ pé ó ti kú.
Ó ti kú.
Ẹni RIP.
RIP.
Rest in peace.
Rest in peace.
Bẹ́ẹ̀ wà ẹ́, ó yá ẹ ti dọmọ ìyá mi.
Ah, ẹ ṣé.
Hello, sọ́ni mu wá ti papọ̀. Bẹ́ẹ̀ wà ẹ́ sìn, ẹ nídìí kẹ́ sanwó gan.
Ah.
Ẹ kàn. Ẹ nídìí kẹ́ fèmí lówó. Tó bá dẹ́ṣẹ́ olórí burúkú ilẹ̀ mú wá, ó ti kú.
Ah.
Torí ti ṣe wà ẹ́ gangan gangan ti ṣe máa pa gan lèmi gan wá.
Ah, wow.
So àsìkò tí wàá bẹ́ sọmọ ìyá mi, ẹ gbàgbé sọ́ni mu.
Okay, ma.
Ó ti bẹ́ sọmọ ìyá mi, ó bẹ́ sáǹtì mi. Just dàbí àyàn rí ìyá mi fín, ẹ bẹ́ẹ̀ máa jẹ́ nìyẹn. Hello, ẹ̀yin fọkàn balẹ̀.
Ah, ẹ ṣé gan.
Bó ṣe wà yẹn gòdògòdò, ó ti kú.
Ah, Olúwa ó ṣé.
Ajé, ẹ kàn fún mi ní 3 days.
Ọjọ́ 3.
Bẹ́ẹ̀.
Ẹ máa pa. Ah, thank you, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n ẹ wò ó, ẹ jọ̀ọ́ máa ṣé ó dẹ̀ dá yín lójú pé ṣé sọ yóò ti easy jù, ó dàbí ṣé ó dẹ̀ dá yín lójú pé
So àwọn ìyá mi, àǹtí mi, ò nígbàgbọ́ nínú ìyá ẹ̀.
Àmọ́ nígbàgbọ́, ewu kan bá mi.
Yes, ah, tó bá yẹ pé kò ń ṣe pé bóyá gòdògòdò lẹ gbéṣẹ́ wà, mo lè sọ pé máa hard.
Okay.
Ṣùgbọ́n ẹni tá fẹ́ sun jẹ tó ń ṣe kíni tó ń fi epo para.
Ah, ó ti dá.
Normal normal, ó ti set ikú ẹ̀ lẹ̀ kí n kàn pa ló kù.
Ah,
Ó ti yé ìyá mi, fọkànbalẹ̀, bó ṣe ń wò mí sìn. Èmi lálágbàwí ẹ̀dá ẹ̀, ó dẹ̀ ti rojọ́ fún mi, dandan ni kí n fàṣẹ sí i. Ó ti lọ bẹ́ẹ̀ yẹn, kò sọ̀rọ̀, you can go, ìyá mi.
Ah,
No lè lè má san owó tí bá pa tán kò san owó.
Ah, ok, ẹ wò, ẹ ṣe, ojú òní tì í, Ọlọ́run gbàdúrà ẹ̀yin náà. Ẹ ṣé gan, ẹ ṣé sisters mi, ẹ ṣé gan. Thanks so much, I'm grateful. Thank you.
Àǹtí mi má máa jójú ẹjọ́ ìpọ̀.
Lamba, Lamba. Ẹjọ́ gòdògòdò kan ni mo gbọ́ tí àlàyé wa fi sùn mí sí i.
Àwọn ìyá mi ni ẹ tó dìde sí i. Ọ̀pọ̀lọpọ̀ gba fámìlì mi kan, sísítà mi kan ló bí àwọn, àti ọmọ ìyá mi làwọn. Ó lè ti ṣe ọmọ ìyá mi sí rẹ̀ kí n bojú ẹ̀jẹ̀.
Lamba, Lamba, ẹni tó jẹ́ pé bíbá ẹni bíbá ẹ ló jókòó sí, bíbá ẹ ló ti wá báyìí, ó ti sáré dọmọ ìyá ẹ̀ wá ní ògúdúgúdù ṣe ewu ní pé ẹni yìí ti sáré.
Àní kò yé máa pè lógodogódò gòdògòdò.
Ẹ mo tẹ orúkọ bọ̀bọ́ yẹn máa ń bí mi.
Ó yá Wo bí nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé bóyá wà yẹn, ẹ sọ́dọ̀ ọmọ ìyá mi. Tẹ́ni tí bá ṣọmọ ìyá mi, ó yá ṣáà ní kú fún mi.
A máa kú fún ẹ.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹ gbàgbé lórí ọ̀rọ̀ yẹn, ẹ ká mọ tí ká mọ gbó. Ẹ kọ́ fún ẹ St. Maurice kí bá díẹ̀ lè máa
Tẹ bá pé wá wà láyé ẹni pé lọ, ojúra wọn lọ wà láyé ẹni pé lọ, ìdájọ́ ọwọ́ ni ló dájú pé ẹni pé lọ, gbàgbé bóyá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ fọmọ ẹni pé lọ, ó gbalẹ̀ kó sílé ìyẹn ò ká yé.
Yeah, mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ sir. Lamba lórúkọ gẹ̀yìn. Mo ti lọ sí area àwọn yẹn, ṣe mọ̀ pé wọ́n lè mẹ́ni tí mo jẹ́. Of course sir, torí bẹ́ẹ̀ ṣe kọ́ wa káwa ṣe máa múra sí wọn lè mọ̀ tọ́. But she's very dangerous lóòótọ́ bó ṣe sọ. Ọwọ́ ẹ̀ dirty gan. Yes sir. Ó ti ṣe àwọn nǹkan tó pọ̀ gan sir. Kò yàtọ̀ sí gbogbo case file ẹ̀. Kò yàtọ̀ at all. All right sir. Okay sir, mo tún ṣe máa débẹ̀ lálẹ́ yìí, mo máa lọ ẹ mọ̀, máa lo code 2228. Yeah. So bóyá wọ́n wá lè ṣiṣẹ́ yẹn ní ìjọ́ kejì ńgbà yẹn, bóyá kí ní káwọn guys lọ. All right sir. Yeah, tẹ́mi bá ti parí yẹn lálẹ́ yìí, so mo lè fún àwọn guys kí wọ́n rò lọ́la. Ẹ trust me sir. Ọmọ òkókó ń ṣàkópa jẹ. Bẹ́ẹ̀ ni sir.
Àwọn eléyìí ò
Wá Lamba àbí kí ló máa ń kí ẹ. Àyà kú ẹ gan o. Wọ́n jábẹ́jọ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí chance everybody pé ojú tó ṣe wà lọ. Èmi ni wọ́n dènà dè. Ìwọ nìkan ṣá. Ṣojú báyìí lọ ni.
Ìyá ẹ wá tẹ̀ sí ẹ lójú ni mo máa jẹlẹ̀ láìpẹ́ ajé.
Èmi ọjọ́ sí ló pè. Ọjọ́ sí ló pè mí mọ̀ pé ìwọ lẹ́fù wà lọ́wọ́ ẹ nì. Ọ̀nà wá dé kí dírà bá ẹni bọ̀ bó ti.
Dírà wá bẹ́ẹ̀ mi. Èmi lábà. Ìyá ẹ ò ní ṣerú ẹ̀.
Yàrá já ẹ. Yàrá já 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 ẹ. Àbólórí burúkú ni ẹ. O jábẹ̀ tẹ ọ̀sán ṣe bí olórí burúkú.
Bí ìyá ẹ rè ṣá kọ́wọ́ yẹn kàn mí ṣá.
Ẹ ló bá kọ́ kí ló fẹ́ ṣe?
Ó yá.
Ẹ kí ló fẹ́ ṣe tó bá kọ́ bó táyé láyà? Kí ló fẹ́ ṣe?
Ó yà pé ní ìlú ẹ kí n pa ẹ́.
Ìwọ bá pẹ́ mi.
Ó ti sanwó ẹ̀mí ẹ̀fẹ́ mi máa pa ẹ́.
Ẹ dán ṣe ẹ wò kí n rí ra.
Kí ló ṣẹlẹ̀ jáyé ń ta wòlíì náà?
Ẹ ní sùúrù o. Àtàrí àjànàkú ni kò ṣe ẹ̀rọ ọmọdé. Ẹ fílẹ̀ fún èmi.
Ohun ni bàbá yín sọ yẹn, àtàrí àjànàkú nìyá yín. Ó kì í ṣẹrù fọmọdé rárá. Ọmọ tó bá rù ọ̀run máa wọ̀ ajé.
Ẹ kí ló fẹ́?
Kí lèmi fẹ́?
Kí ló fẹ́? Kó tó bá fẹ́ ni kò sọ. Èwo ló ń ṣe ẹ?
Ẹnu ọ̀ka ni mo tọrọ.
Eré ló pè é ni.
Mo ti rí bẹ́ẹ̀ pé ìwọ náà o ti lọ tẹra mọ́bì kan.
Ẹ ó ti yé ẹ.
Àmọ́ jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Kò sí bí ajá ṣe lè pẹ́ láyé tó. Ẹ̀rọ ògún ni. Ó fún ẹ 7 days, èmi ni máa pa ẹ́.
Gbogbo ilẹ̀ fún wèrè ní ṣáàṣì àkójọ ní dá fún ẹ ọlọ́ máa pa ẹ̀ ṣá.
Ẹ fi lábàálẹ̀ ọjà lọ.
Gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò ṣẹ̀rù bà wọ́n, gòdògòdò jáwọ́ láyà.
Yeah, mo ń gbọ́ ẹ nìkan. Please, I'm not in the mood for that. Nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ. Ó ní nǹkan tí mo wálé wá ṣe. Joshua.
Tó dá ẹ lójú, má fún mi lófo o. Wá ṣe o. Hello, James. Yeah, ìwọ àtàwọn guys ẹ gbé mọ́tò. Yeah, máa send àwọn details kan sí ẹ̀ ń sìn. Èmi wà nílé, mo wá ṣe nǹkan lọ́dọ̀ mọ́mì. Make sure pé arrest gbogbo wọn. Yeah, Gẹ̀ṣí Lamba yẹn. Máa send information níbi tí wà fún ẹ̀ sìn. All right, all right. Àṣẹ burúkú ṣe rere. Mọ́mì.
Yes. Good. Ẹ ti arrest our guys here. Okay. Ìyàwó Chief Akànní ńkọ́? Thank you. So èmi ti mọ next step tí màá gbé nsìn. But first thing náà, ẹ kọ́kọ́ bá mi wo WhatsApp mi, mo máa send nǹkan kan sí ní WhatsApp. Bye bye. Okay sir. Ẹ ṣé. Well done.
Orúkọ ti tèmi ni Chief Gbọ́láhàn Àkànní. Èmi ni ìyàwó mi fẹ́ dẹ̀mí ẹ̀ légbodò. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ojú tó ń wò mí yìí lórí fídíò tí mo ṣe á jẹ́ wípé ọwọ́ ti tẹ ìyàwó mi lórí ẹ̀sùn pé ó fẹ́ ṣekú pa mí. Nítorí èmi àti lọ́ọ̀yà mi àti Gòdògòdó a ti jọ ṣe ìlérí, a dẹ̀ ti jọ búra wípé ojúkójú ò gbọ́dọ̀ wo fídíò yìí not until tán bá arrest ìyàwó mi fún ẹ̀sìn ìṣekúpani. Ìyàwó mi ló fẹ́ dẹ̀mí mi lógbòdò. Ó gbé iṣẹ́ náà fún Gòdògòdó wípé kó pa mí. Bí Ọlọ́run ṣe ń bẹ lókè pẹ̀lú àánú rẹ̀. Ìgbà tí Gòdògòdó kidnap mi, èmi Chief Gbọ́láhàn Àkànní, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ Gòdògòdó, mo dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tí ìyàwó mi ṣe. Ó bojú àánú wò mí, ó dẹ̀ tú mi sílẹ̀, ó refuse láti pa mí. Ó wá kì mí lọ pé bóun ṣe fi mí sílẹ̀ yìí o, mi ò gbọ́dọ̀ dúró ní ìlú yìí mọ́ títí tí òótọ́ máa fi fojú hàn. Àtìgbà náà lèmi náà ti ṣe bẹ́ẹ̀ tó kú tí mo dẹ̀ sá lọ sí ìlú ibòmíràn. Mo mọ̀ yí pé tí àṣírí bá ti tú tán ti arrest ìyàwó mi, tán bá ránṣẹ́ sí mi, màá jẹ́ wọn. Mo dẹ̀ nígbàgbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí báyìí, á jẹ́ pé ẹ ti arrest ìyàwó mi. Èmi ti lọ fi ara pamọ́ sílùú ibòmíràn, ṣùgbọ́n tẹ bá nídìí mi, màá yọjú. Táwọn ọlọ́pàá bá ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tán dẹ̀ nídìí mi, kán ránṣẹ́ sí mi, màá jẹ́ wọn. Nítorí pé ìyàwó mi ló fẹ́ pa mí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ti rí pé Gòdògòdó ń ṣe criminal. Àwọn rèé criminal làwọn méjèèjì.
Ìyá ẹ̀ criminal, ọ̀gùn fẹ́ pa ẹ̀ ṣá.
Fẹ́ pa yàrá yà Ayé fẹ́ Àwọn Ṣe fẹ́ yẹ ni.
Ayé rẹ̀ bàjẹ́. Níwájú ta ni? Ráre ọ̀gùn fẹ́ pa ẹ̀ ṣá.
Níwájú ta ni? Ṣé wàá òkè ṣá?
Àwọn òkè.
Ṣé ìsọ pàrọ̀dà ẹgbẹ́ wa ni? Ẹ wà níwájú mi, ẹ tún ẹ pariwo.
Tọ́nú mi o.
Ó tọ́nu èmi àbí my eyes on you.
Ṣé bẹ́ẹ̀ kí n lé ọgbẹ́ sínú sẹ́yìn?
Wọ́n á bínú.
Ṣé bí wọ́n lọ pè lámbà àbí kí lọ́ pè ẹ́?
Lámbà.
Wọ́n pè ẹ́ lámbà, bẹ́ẹ̀ ló dẹ̀ tún lámbà níwájú mi náà àbí? Ó dẹ̀ tún lámbà níwájú mi.
Àlàyé lámbà náà ni mo mọ̀, mi ṣáà promise yan Lambo, lámbà mọ̀ ń múlẹ̀.
Ok, mo ti wá rí, mo promise ẹ ní ìkọ̀kan, mi ò mọ, mo ò fẹ́ mọ bó ṣe mọ̀yàn tó, màá sí ẹ̀dẹ̀ wọn.
Pẹ̀lẹ́.
Fọ́gà ọlọ́pàá.
Ó Ṣó
Ọ̀gá ọlọ́pàá. Òní ẹ̀ fẹ́ fọ́gà ọlọ́pàá. Wájú ọlọ́pàá ni wọ́n ti ń ti gàzà.
Ṣó jádájọ́ ni?
Ẹ ò fọ́ àbí.
Ṣé òun ló máa dájọ́ mi?
Ò fọ́ àbí.
Ọ̀gbẹ́ni.
Níwájú mi náà.
Pẹ̀lẹ́.
Mo tún bá ẹ sọ̀rọ̀ ń gáwọ̀ àbí? Ìwọ wọ́n ibà. Ẹ̀yin obìnrin máa wicked o. Ẹ burú o.
Báyọ̀, ojú ọ̀nà ni mo wà yìí, ojú ọ̀nà ni mo wà, àní mo ti ń bọ̀. Ẹ ọ̀dà, má bínú, má bínú, má tó dọ́fíìsì ńsìn. Ó dẹ̀ ṣe sùúrù. Ṣé bó wá mítì náà la ló ti torí ẹ̀ wá sọ́dọ̀ mi, má tó dọ́dọ̀ ẹ̀ náà. Ok. Ah, do you believe pé mi ò gbé fáìlì yẹn ṣá? Mi ò gbé. Ah, kò sí mítì tá a fẹ́ ṣe láìsí dọ́kúmẹ̀ntì yẹn. Ọ̀dà, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, máa tán bà kí n sìn. Mi ò tí ì kúrò ládùúgbò náà. Jẹ́ n turn back, jẹ́ n turn back. Mi ò tí ì kúrò ládùúgbò. Màá bẹ́ẹ̀ sìn, jọ̀ọ́ má bínú. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, jọ. Mi ò ní pẹ́ délé, àdúgbò náà ni mo ṣì wà. It's alright, it's alright. Níbo ni wọ́n máa ń wà?
Ọ̀gá.
Àbí nǹkan kó lọ́nà fún mi, kó bóyá ṣe kó lọ́nà fún mi.
Ẹ má bínú sá.
Etí ẹ̀ di ni wàtárò títí kọlẹ̀kùn bẹ̀ yẹn.
Ẹ jọ ọ̀gá, ṣé mo lè sáré rí yín ìṣẹ́jú kan?
Àbí lè yàwé.
Mo kàn fẹ́ bá yín sọ.
Mo rí mi ò ráyè títí ẹ láàárọ̀ yìí.
Ọ̀gá. Ọ̀sán já ọ̀run dọ̀pá.
Oh, that was sweet. Ah, I like that.
Yeah, you shout to kill me.
Eh? Boy, it was sweet now. Ṣé okay, ṣé o enjoy?
Of course.
Ó dẹ̀ ká parí ẹ̀ níbà.
Ah, no.
Oh, no. No.
Ah, mo pé wàhálà tí máa tẹ́lẹ̀ nù lébọ̀. Ah. Ah. My bad, sir. Ṣé rí ojú ẹlẹ́dàá yìí tó? Ó wù mí kí ti wà spoken ti àpòjì yìí látọjọ́ pé ah, kí ti ẹ̀já yín tán bí everything ṣe ń lọ. Àmọ́ ibi téèyàn bá ti jẹun yìí ò ní fẹ́ kú bẹ́ẹ̀. Ẹ bá bí sá.
Ìgbàjọ.
Yes, sir.
Mi ò mọdún tó ti bẹ̀rẹ̀ sí ní rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ilé mi o.
Ọdún yẹn ò tí ì pọ̀ jù náà, kò tí ì pẹ́.
Eléyìí tèmi wá rí yìí, Ìgbàjọ, mi ò fẹ́ kó bá ẹ da àlàyé kankan sọ.
Ah, I cross my heart.
Etí mi ò gbọdọ̀ gbọ́ yàtọ̀ sẹ́mi àti wọ́ tájọ wà wájú ra wa yìí.
Okay, sir.
Ìgbàjọ.
Yes, sir.
Bòmí láṣìírí.
Ah, kò sí wàhálà, ẹ̀yin náà ti bò mí láṣìírí tó pọ̀, èmi náà bò yín lélẹ̀.
Ah.
Ẹ tó bá rí ẹ bó ṣe rí yìí, tójú ẹ ń dán yìí tó ẹbí tí wàá ní pé èèyàn gidi ni ẹ, wọn ní mọ̀ pé ọkàn ẹran ló wà ní ọkàn ẹ. Ìwọ oníkọlọpàá ọkọ ẹ, ẹṣẹ olọkọ ẹ bá ṣẹ tó jẹ́ pé pípa ló kù láti tọ́ sí. Ó dàbí òun mọ ẹ̀sùn tó kà sí ẹ lẹ́sẹ̀, ó mọ bí ìjìyà ṣe wọ̀n tó. Mi ìfẹ́ mọ bó ṣe mọ̀yàn tó ṣá. Wàá lò tó 15 years lẹ́wọ̀n.
Káyọ̀dé ni o.
Káyọ̀dé ni.
Káyọ̀dé olú advice mi.
Sọ́rí tí sọ́rí
Ẹ má pa á ní
Kí ló fẹ́ sọ kí.
Excuse sir, ọ̀gá ọlọ́pàá, mo fẹ́ fi kó nǹkan tẹ̀ sọ yẹn ni o. Ṣe rí ẹ̀ṣẹ̀ tó lórí burúkú ikọ́ sí ó pọ̀ gan. 15 years yẹn ṣe lè yí sókè kó wà ní 30. Ṣe wá rí eléyìí gbére ni kó bá padà wà mọ́ ọ̀tá mi lè léyìí ọ̀nà ọ̀sẹ̀.
Wọ́n fara balẹ̀. Sọ́rí
Jáde.
Àwọn méjì jọ ń lọ ni.
Wá.
Kò sígbà tó ní débẹ̀.
Kémi má padà.
Kó bá padà mi fẹ́ rí ẹ mọ́.
Swagbọ̀ kí n má padà wá, àwọn ọmọ oró mi yóò máa ṣe kọ́ tí ò dá.
Àmọ́ ọ̀nà wa lè sáwọn ẹlẹ́ dúró ni.
Ajé.
Ibi tẹ́ mi gòdògbò ló ti ń bọ̀ sọ́lẹ̀ dúró ni.
Wájú èmi náà.
Ta ni ẹ?
Hey, hey, please, please, kó tó kúrò láti ìfẹ́ gbọ́ lẹ́nu mọ́. Ìwọ gan fúnra rẹ̀ wo bó ṣe dress náà bóyá rí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ stop ẹ̀. Ọ̀nà wa dé, ṣé nǹkan ṣe mí ni? Ìwòwò kọ́ mo wá bì. Mi ìfẹ́ wá bí kan tẹ́lẹ̀ tó bá ṣe dábìlà ẹ̀ ló sọ pé kò ségèlè pé kí n máa bọ̀. Àti pé mo fẹ́ ṣe eré ìyẹn wọ̀, ṣé màá wá sí ìbọn ọ̀nà máa dé rẹ̀ wá ti ṣe ìlú lára pé mi ò ṣọmọ jù.
Àbọ̀ bá lọ̀rọ̀ tiẹ̀. Ṣé tí bá tún gbọ́rọ̀ kan lẹ́nu, màá increase wo, màá make sure pẹ̀lú 30 30 years.
Ara ẹ lónìí alájọ àṣẹ wa kí ló ṣẹlẹ̀? Èmi kọ́ ní ọjà.
Ọ́fíìsà dúró. Àwọn ọmọ sọ́wọ́n bá sọ́fíìsì mi kó wá kọ́ wọn ọ̀daràn burúkú kó lọ́dọ̀ mi.
Ìyá ẹ máa jẹ́ fún ọ.
Ẹ kò ṣí.
Ọmọ ẹ̀ tún gbọ́dọ̀ yẹn mímọ́.
Balẹ̀.
Pẹ̀lẹ́. Wọ́n dáná, wọ́n fi kalẹ̀ yàn, wọ́n fi kalẹ̀ yàn, súnmọ́ yìí fún jọ.
Bó ní ti àjò.
Ọmọ sọ.
Kí ni ìtumọ̀ kéèyàn tán fìtílà kó tún fi kòkò dé pa? Wọ́n fọwọ́ ń gbódìdí san fún mi lọ́kàn balẹ̀.
Ìjọ wo yìí bàbá ẹ̀ sì kùnà tó wá di pé òun lọ sẹlẹ́bù lọ́mọ tí.
Ó dà pé ẹ̀ ra oògùn.
Kí ló wá fẹ́ wá lọ sógun State tó fẹ́ lọ máa gbé lógùn State? Kí ló fẹ́ wá lọ?
Yẹ irú tó ṣe níwájú tó lẹ́yìn yẹn ò kàn mí o. Wọ́n àwọn àtúwà lójú ẹ̀ òun gangan ní ibẹ̀.
Wọ́n máa bá tá sí i. Ẹ̀dá kó mi kọ̀ọ̀kan wá. Ìmọ̀ mẹ́ta mo sì kọ́ ọ.
Wọ́n kọ́lẹ̀ kúlẹ̀ mi ẹ sì síbi lábàrá bá wọn.
Eré ibú tí ń bẹ lára ẹ̀gbọ́n rẹ ti ràn án. Àbúrò àwo kọ́ ni ọ́ ni.
Sẹ́mi ẹ̀gbọ́n mi.
Àwo.
Àwọn náà ni wọ́n kó bá mi.
Ìdààmú wálé ni.
Àwọn ni wọ́n fún mi lọ́tí mo báyìí.
Ẹ kí ni wà tí lágbẹ̀dù ẹ̀fà tó fi sọ pé kó jáde? Ó ní kó jáde lé.
Ní oní obìnrin tó bá lọ́kọ tí ọ̀bá lálẹ́ sí kò lè ní tẹ́gbẹ́ ní. Ṣé yóò máa kó sèpù báyìí jọ kó mọ̀ lọ́pọlọ ni?
Kí ló ṣẹlẹ̀ bí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni tí ń fi sí mi? Ẹ kò ní dáa fún yín.
Kò ní dáa fẹ́yìn náà.
Ẹ ní kú re.
Ẹ ní kú.
Àti kàníyà.
Kí ló dé?
Bó ṣe balẹ̀ tó ní ìsinsìnyí bí ló fi gbogbo sẹ́kù lẹ̀ wọ́n mọ̀ dáná.
Ó lè ṣe ṣe báyìí.
Secure life mi.
Ṣé wàá gbèdè pamọ́ ni?
Rọra gbọ̀ndí o, rọra gbọ̀ndí o, mọ̀ di àsọ mú. Ọmọ tí ẹ tẹ̀lé ìyàwó mi.
Ta ni mo bá dòwò pọ̀ yí orí mi o, adití dákú iṣẹ́ dé. Gbé tiwa, èmi ò lù ọ ní kúkú o.
Àwọn ọlọ́kadà àwọn oláǹkùnrin. O ní láǹkùnrin, Ọlọ́run sì sí ọlọ́lọ́kadà.
Fine girl, ó yá wá wọlé.
Ta ni fine girl? Wọ́n ní ẹ wá wọlé. Àbọ̀lọ́fẹ́ bàtẹ́ ni.
Ṣé bí mo ní ẹ mọ̀kọ́ ẹnu ọkọ̀? Yóò mo kú ọ, yóò pa mí ọ, yóò pa mí ọ.
Ọ gbọ́dọ̀ sáré jù. Màmá aláìní ọ̀kadà bọ̀ lẹ́yìn rẹ̀. Wọ́n bí ọ̀rẹ́ kẹ́rìbọ̀dì ó gbé oṣù gbọ́dọ̀ gbọ́kadà.
Péjú ògọ̀.
No, ó gangan ò ní làákàyè.
Ẹlẹ́nu gúngun, ẹlẹ́nu fa orí mọ́ra kó má mú wà tó wà lára tèmi.
Mi ò ní àláwẹ̀ láti wọ bí mọ́. Tó bá jẹ́ pọ́rọ̀ òṣì tó fẹ́ máa bá mi sọ ni, èmi tí ẹ̀rọ kórìí ẹ̀ ti pé ni.
Ẹ lálẹ́, ẹ ṣáà mọ̀ bí mo máa ń kọrin. Àwọn kọ́sítọ́mà yín bá dé, ẹ jẹ́ kọ́ mọ̀ pó pọ̀ lẹ̀, ó wà lẹ̀, ẹ ṣe gbogbo ẹ̀.
Ọmọ tí mo rí bẹ̀yẹn ń sìn, mi ò mọ orúkọ ẹ̀ tó sọ́ọ̀sì tó ló ṣẹ̀ṣẹ̀. Ó dé láti wá báyé wa jẹ́ ni o.
Nǹkan ṣe mí, mo ti kú. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Tó bá kú ọ láti máa lọ, kó mi gbómi lọ. Èmi lọlé aṣẹ́wó.
Hey, God forbid! God forbid! God forbid kí ni? God forbid!
Kí ló ṣe?
This guy is on a suicide mission. You are on a suicide mission. Suicide mission. God forbid! No, no, no. Hey, hey, God forbid!
Hey! Ló bá
Kí ni gbogbo wèrè ń sìn? Ó sọ fún mi pé o lè rí ọmọ 20. Tó fẹ́ gba nǹkan mi lọ́wọ́ mi.
Mo máa rí sà.
Then go and get them. Kí ló fa gbogbo eléyìí?
Wọ́n ti sanwó dáadáa fún mi, èmi náà ṣeré dáadáa fún yín, máa fi yín sí jẹun, máa ṣeré fún yín, fẹ́ pa yín ni.
Yóò lè ní àtẹ́bẹ̀rẹ̀ kájọ máa dúró ká máa rojọ́, ṣé ò sí, ṣé wàá òkè.
Ẹ̀kún òbí. Ẹ̀kún ọlẹ́jọ́ go inside.
Bí tí mo dọ́dì sí nìkan ti fẹ́ gba ẹ̀yìn etí mi fara, mo ní Jésù. Òbíbélì sọ wípé ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún wa, ẹgbẹ̀rún yóò ṣubú ní apá òsì wa, kìkì etí àti ojú wa làwọn máa fi ní kò ní súnmọ́ sàkání wa.
Kò sí wàhálà, jẹ́ kó rojọ́ mọ́ mi lẹ́sẹ̀ náà. Tó bá rojọ́ mọ́ mi, àbí tó bá rojọ́ mọ́ mi lẹ́sẹ̀, wọ́n máa arrest mi, àbí?
Yes, sir.
Ẹ wọ́n á dẹ̀ ní kí mi ka àwọn tá a jọ ń ṣe, definitely máa kà ẹ́. Àjọṣe ni, àjọṣe ni.
Officer, these people have killed my wife. Ah, officer, they killed my wife.
What's wrong with you guys? Hey, Mr. Man, what's wrong with you?
You don't kill her, abi?
You don't kill.
Ó ti pa, you don't kill her. Wetin do am?
I no kill her.
Ó ti jẹ́ ọ̀là.
I no kill her.
Ọ̀gá ló mọ̀ kó.
Àwọn gbélé pàwọ́ ilé aṣẹ́wó, àwọn gbélé pàwọ́.
Díẹ̀díẹ̀ aláyé ọ̀fun gbẹ́ ni.
Onílù mi díẹ̀díẹ̀ o. Tropical lẹ́lẹ́kejì.
Tropical. Ojú ara ẹ rí.
Tropical ni ẹ má.
Ọ̀sán tó ṣòjòrò fún ẹ.
Èmi ò fowó mi báyọ̀ ṣeré. Owó ọjọ́ kan kò gbọ́dọ̀ lọ láì ṣe pé mo gbà.
Tí n bá gbé sátà tí mo gbowó púpọ̀, ṣé mo lè sanwó ọjọ́ 5 lẹ̀? Ẹ wà ní sùúrù, ẹ wà ní sùúrù ní ọkọ̀ lẹ́wà ẹ ń lọ́ra yín jẹ.
Kí ló dé tí mi ò rí ẹ látàná?
Owó tí mo pa lánàá kí sáà mo fọ̀rọ̀ kan wọn ni mo fi tún mọ́tò ṣe.
Ó fowó mi tún mọ́tò ṣe.
Lọ fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀ torí mi kọ́ lọ́kàn.
Mo tó bá dé kan tún gbọ́dọ̀ ríta mọ́.
Ṣé o mọ̀ pé ó gbé mọ́tò lọ láti àná báyìí, mi tí ì rí dì sí? Kò kówó wá, kò gbé mọ́tò wá.
Ẹ bọ́ra ni o, ó máa wá ẹbọra kan lọ.
Ẹbọra ṣe nickname ni àbí ẹbọra original?
Original ẹbọra.
Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tí í jáde mọ́ láìṣòro lè yìí.
Orí ẹ̀ gbájú gbọ́ pé.
Wèrè tó gbé mi sílé gan ò lè fún mi nínú owó yìí.
Tó bá jẹ́ pé orí mi kó o fojú ẹ̀ kan báyìí, kó o dẹ̀ ṣe bí mo ṣe ní kó o ṣe, ayé àti change jèrè.
Louis lọ́wọ́ àánú ẹlẹ́kẹ̀rin ní last one yìí jáde. Ọmọ bá fẹ́ gbéra gbogbo ọ̀nà níbi wọ́wọ́ yé.
Ó mọ̀ pé o wà responsible láti fi síbẹ̀ yẹn. Ìgbà tí wọ́n ń pè responsibility ó sí lé.
Wọn dúró àwọn apá dàrú ìsapá nǹkan tá a bá jẹ.
Fámílì ẹ̀ ló lówó lọ́wọ́ tá a lè pè
Tí wọ́n sanwó ni o, tí wọ́n sanwó tàbí fi ọlẹ̀ o, tí wọ́n bá sanwó ò lè kó mi o.
Ìwọ ò fẹ́ mú anything ni.
Ní ayé òde.
Kí ló ṣayé?
Ọkọ̀ ọba àdá ọba ti sá ayé lẹ́sẹ̀.
Ní tèmi o, má bá mi sọ ẹni tí má bá mi ṣeré, má bá mi sọ̀rọ̀ rárá.
Jẹ́ kí n lọ fọ́ mọ́lẹ̀ nínú yàrá.
Èmi.
Iṣẹ́ mi mo ṣe o, mi ò ṣiṣẹ́ oníṣẹ́. Iṣẹ́ ti sá ni ó ti jàre iṣẹ́.
Ojúlógbó ìsàlẹ̀ yẹn gángan òpó.
Ń tẹnu bọ̀ yámọ̀ pò ni.
Má ṣe yẹn.
Olè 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 olè.
Mo ṣe ha. Ẹ máa sọ. Jáde báyìí máa pín ní máa gbé ìpàdé fún yín báyìí.
Bí kankan tí wọn ò ní lẹ́fù, àwọn náà máa ń fèsì rédíò nìkan. Nígbà wọn bá sì kó rédíò lẹ̀, ó kò ní wọn máa jẹ.
Èmi ń ṣe rédíò, mo ń ṣe TV, mo ń ṣe stabilizer, kọ́dà mo ń ṣe fáànù, mo tún tún AC ṣe.
Ìyá tó bá fẹ́ fẹ́ yẹ kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin nìkan lẹ fi máa gbádùn ayé, káwọn ìyá yín ọmọ gbádùn ayé.
Kò dẹ̀ mọ́ pọ́jà ìwà ń ṣọ́ọ̀bù mi, ọjà ò tí ì túká.
Ẹ wo gbogbo àwọn ibi tọkọ mi gan ò lè gbé mi dé, ẹ ti gbé mi kọjá bẹ́ẹ̀.
Èmi máa ń tọpinpin gbogbo àrẹ́nà, wọ́n sì máa ń tọpinpin gbogbo kọ́nà. Bí tó ti jáde lábẹ́ yẹn, mo ń gba pátá ń di ìyá rẹ̀ wọ̀ bẹ̀.
Kò ní dáa fún ẹ.
Bá mi lájọṣepọ̀, jẹ́ ká jọ wà, jẹ́ kí intimacy wà láàrin èmi àti ẹ.
Wo, èmi kàn ní kí n sọ fún ẹ ní pé mo miss ẹ, mo dẹ̀ ní ìdẹ́ kó máa bọ̀ báyìí báyìí.
Ẹ̀kẹ́ tún ẹ̀pẹ́ pín.
Ẹ jọ, kí ni ìṣòro yín pẹ̀lú mi? Kí ni wàhálà ilé ayé yín pẹ̀lú mi? Ọmọ tó ń múnú mi dùn, tó ń fún mi láyọ̀, tó jẹ́ káyọ̀ mi máa kún, ẹ wá ń complain tálẹ̀ yín.
Ẹ wo bí bàbá yẹn nílẹ̀ bíbí, ẹ̀mí lọ́mọ àlè tẹ́ bí síta. Yéé! Yéé! Kúndé.
Ó lè yè bí sójà bá fi lè nà, mo sọ pé 25 years náà máa nà kúrò lára ẹ̀.
Ẹ má yẹ̀ mi àtọ́ lólùfẹ́ mi, àṣẹ́ mi mo ní kí bàbá yín sọ kú ni? Ṣé mi mo pa bàbá yín ni? Ẹ bá nù wé ìtàn pé mi mo pa bàbá yín.
Sóní tọ́lọ́ bá ti sọ pé ẹnìkan nínú lè dà wọ́n wọn máa bá wà nù. Ìyá ayé mi ni mò ń gba pátá ń di ẹ̀ bọ́ọ̀lì tẹ̀ ti gan. Ẹ yí pa.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ olùgbàlà lónìí sínú ayé yín.
Ó yá, ẹ̀yin akọrin, ẹ gbé wa débẹ̀.
Mo gbọ́ wípé babaláwo ni.
Èmi babaláwo?
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́, èmi kọ́, Jésù mi ni mo dì mú.
Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣohun àwọn babaláwo nìyẹn? Ṣẹ́rí tí mo bá mú igun Bíbélì, igun Bíbélì tó bá bí ìdẹ̀ yẹn tó kúlẹ̀.
Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run, gba àdúrà mi bí mo ṣe ń gbà á tomijé tomijé. Bàbá, mo fẹ́ rọ wọn.
Mo ti pẹ́ lónìí ní ṣọ́ọ̀ṣì, ó yẹ kí n ti dé ṣọ́ọ̀ṣì o. Gbogbo àwọn ẹran tá a so mọ́lẹ̀, kò sí nǹkan kan tó yí jẹ́.
Ọlọ́run tó rí ọmọ rẹ bó ṣe ń sọ́fà. Òun lẹ́jọ́ kò bí ìgbà tí.
Ìwọ tó wà ń bẹ̀ látàárọ̀, kí ló ti rí?
Ó yẹ gbé kúkú ní ọ̀làwùrì jẹ.
Ọ̀ sì kú ní ìsìn.
Kúkú dùkú tí ì ṣe pé gẹ̀rúgẹ̀rú.
Ijó àkàbà bọ́nu èkó ariwo ẹkún sọ mi.
Ọ̀fọ̀ ẹ̀ tún sọ níwájú mọ́mi. Ẹ̀ tún sọ ó ká Jesus.
Gbọ́ náà kà dànù.
Ẹ lọ church. Babaláwo ń lọ church.
Kí ló kàn mẹ́ o?
Mi ò gbọ́ rí o.
Bẹ́ẹ̀ni, ẹ fi tiẹ̀ ṣe tiẹ̀.
Àṣọ fẹ́rẹ̀ báwọn.
Ṣé pé wèrè rẹ̀ fúyẹ́?
Ọjà bò wù lọ.
Tí wọ́n bá rẹ́mi rẹ̀, wọ́n ó gbà. Gbogbo ẹni tí ń bá ń bá yàn sorogún òwò, ọ̀tá èèyàn ní láyé lọ́run.
Èló lẹ ní? Ẹ má parọ́, ṣé wọ́n gbowó lọ́wọ́ yín àbọ̀?
Ní parọ́ ni. Àní jí èmi náà nìkan, wọ́n rob mi. Wọ́n rob mi.
Màmá, ẹ ṣọ́ra yìí o, tí ìbá ti ní kẹ́ ẹ wọnú ilé mi wá, ẹ máa wọnú ilé mi wá ẹni à. Mi ò tẹ̀lé yín lọ bí kankan. Mo ní mi ò lọ́sẹ̀.
Bí wọ́n ṣe dé bá àwọn fẹ́ mú mi lọ́lọ́pàá mọ́ ni. Ẹ wá fẹ́ mọ̀ tì mí mi gọ̀lúgọ̀. Gọ̀lúgọ̀ gò ṣe bẹ́ẹ̀ ní gọ̀ ni o. Ta ló lágídí tó ti làlá? Wọ́n gbádùn sá.
Látòní lọ, kí gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa wọlé lọ. Bàbá, bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń jẹ́ o. Yes sir, mò ń jẹ́ o.
Iná lójú, iná lẹ́nu, má gbé Gẹ̀ẹ́sì, ó ta lẹ́nu, ó pọ̀ létí, wá tí máa gbọ́. Wós wórí. Gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò jáwọ́ láyà, gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Mo kì í káàbọ̀ sójú ọlọ́mọ tó nínú agodo agodogodogodo. Ọkùnrin mẹ́rin ní táwọn Yorùbá yẹn kò ní. Ọmọ líle ní tẹ́níbọ̀ ló lè gbé Gẹ̀ẹ́sì. Tẹ́ bá gbé wá wà láyé ẹni pé lọ. Ojúra wọn lọ wà láyé ẹni pé lọ. Ìdájọ́ ọwọ́ ni ló dájú pé ẹni pé lọ. Gbàgbé bóyá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ọmọ ẹni pé lọ. Ó gbalẹ̀ kó súlé, ìyẹn ò káyé. Wọ́n ń jà lọ́rùn, ìyẹn ò káyé. Owó ọtí ní ìyẹn ò rálé. Ọjà tàtà bí kò ta lówó gòdògòdò á pé. Gòdògòdò jáwọ́ láyà. Gòdògòdò jáwọ́ láyà.
Gòdògòdò já wọn láyà, gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Gòdògòdò já wọn láyà, gòdògòdò já wọn láyà, gòdògòdò já wọn láyà, gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Gòdògòdò já wọn láyà, gòdògòdò já wọn láyà, gòdògòdò já wọn láyà, gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Jẹ́ kí já ẹsìn bó ṣe ń lọ nínú nàbẹ́tẹ̀ta wà yìí jọbajọba lọ. Bọ̀ gòdògòdò ṣàlọ́ ọmọ náà ọmọ tó ń sọ kò sẹ́ni tó lè dégẹ̀ sí wa láì ní ọmọ jọba lọ. Irú mọ́lẹ̀ làwọn abẹ́ igi lámúlé sí. Kò sọmọ náà wà lè gbẹ́rí bọ́dì létí. Fọwọ́ lórí fọwọ́ lójú gbẹ́rí bọ́dì létí. Dàgbòrò rúbígbà tí gòbè ṣẹlẹ̀ tó sí police. Àwọn eléyìí ò gbọ́n kankan. Àwọn eléyìí ò gbọ́n kankan. Àwọn eléyìí ò gbọ́n kankan. Wọ́n ti gé tiwa lọ wá ò gbọ́n kankan. Wọ́n gòdògòdò já wọn láyà. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò já wọn láyà. Gòdògòdò ṣẹ̀rù bà wọ́n. Wíwá fílẹ̀ fún gòdògòdò ní sẹ́ jáyà fún gbogbo ilẹ̀kílẹ̀ ẹ̀yin báwo ẹ̀mí yóò gbé wíwá gbá wọn létí, fáwọn lórí, fáwọn lójú. Kó bá mi ṣe kí nìyẹn fún gbogbo ọlá ìkẹyọkọ gòdògòdò ní sẹ́.